Àràgbélayé. Àràgbélayé ni wọ́n sọ, àmọ́ kárò ká tó sọ, inú ayé máa ń jó, ṣe bẹ́ẹ̀ ń bí wọ́n wá ṣírí wọn. Tá bá ń rìn, tá bá ń rìn, ẹ dákun ká máa wọlé rí o. Tá bá ń sùn, tá bá ń sùn, kádìjú kan kàálà kan ni. Trust nobody, ènìyàn ọmọ ṣe ni, ọmọ ṣe ni, ṣe bẹ́ẹ̀ ń bí wọ́n wá ṣeré ni. Àràgbélayé ni wọ́n sọ, àmọ́ kárò ká tó sọ, kárò ká tó sọ, ayé kárò ká tó sọ, ṣe bẹ́ẹ̀ ń bí wọ́n wá ṣírí wọn. Òjò tó rọ̀, afẹ́fẹ́ tó fẹ́, tó fa ewé mọ̀yá. Ọlọ́run kì í ṣe bí ènìyàn ní kẹjá máa ń bẹ̀ ọ́. Ká máa wò gbẹ̀yìn ọ́. Àràgbélayé ni wọ́n sọ. Ká máa wò gbẹ̀yìn ọ́. Kárò ká tó sọ. Ẹ jẹ́ ká gbé wò dáadáa. Ó máa jí o. Ohun tó ń bẹ nídìí ọ̀rọ̀ náà ń bẹ ọ́. Ẹ̀yin èèyàn ẹgbọ́n, ta lè yàn nínú ayé o? Ta la ní ta lè fọkàn tán bí ẹni ọjà rẹ̀, ẹ wí fún wa. Tó bá ní kò gbà bí wọ́n ti gbọ̀hún, wọ́n á gbọ̀hún, wọ́n á tún gbà bí sí ní àfikún lọ́run kò ní ọmọ rẹ̀. Ayé ń sáré ohun tí yóò sọnù lọ́wọ́ wọn ni. Ìgbẹ̀yìn rẹ̀ ọ́ àràgbé o. Àràgbé láyé ni wọ́n sọ. Kárò ká tó sọ. Kárò ká tó sọ. Kárò ká tó sọ. Inú ayé máa ń jó. Ṣe bẹ́ẹ̀ bí wọ́n wá ṣírí wọn. Kódà sẹ́ ilẹ̀ wé inú ayé máa ń jọ jọ ń lọ. Tá bá ń rìn, tá bá ń rìn, ẹ dákun ká máa wọlé rí o. Tá bá ń sùn, tá bá ń sùn, kádìjú kan kàálà kan ni.
Ẹ káàsán, doctor.
Trust nobody, ènìyàn.
Wọ́n gbé mọ́mísí mi wá sí ibàyìí láàárọ̀, àwọn ni mo wá wò.
Oh, really? Ẹ jọ̀ọ́, kí lorúkọ wọn?
Mrs. Adéyẹyè, ìyá alátẹ.
Lóòótọ́ ni wọ́n gbọ́n wá láàárọ̀.
Ẹ ibo ni wọ́ọ̀dù wọn? Mo fẹ́ rí wọn.
Sorry ma, ẹ ní lè rí wọn for now.
Torí kí ni? Ta ló sọ bẹ́ẹ̀?
Wọ́n Mr. Adekola ló gbé wọn wá, wọ́n dẹ̀ fún wa ní strict warning pé kí anybody má wọ ward wọn for now.
Ìyá tó bá bí mi lọ́mọ màá nìyẹn.
Mi ò dispute fact pé mummy yẹn kọ́ ni wọ́n, but ẹni tó gbé wọn wá sọ wípé ká má jẹ́ kí anybody wọ.
Jọ yàrá náà fẹ́mi jàre, níbo ni wọ́n Mami!
Ẹ madam, Security! Ẹ má ẹ lè wọlé bẹ́ẹ̀. Security!
Ẹ gbà mí.
Ẹ lè wọlé bẹ́ẹ̀ yẹn.
Èmi ló fọ́ aṣọ padà sẹ́yìn.
Security!
Tá bá ń rìn, tá bá ń rìn.
Igúnnugún láàlá, igúnnugún jojú, àkàlàmàgbò láàlá, àkàlàmàgbò jẹ̀dọ̀, adìẹ láàlá, àtọwọ́ ẹni dọ́wọ́ ẹni, àtọwọ́ èèyàn dọ́wọ́ èèyàn ládìí òkòkò fi dálẹ̀ ẹ̀fẹ̀ kíre gbogbo kó má tàtọwọ́dọ́wọ́ wá bá wa o.
Àmín o.
Káríri ajé, káríri owó o.
Àmín.
Àtọwọ́dọ́wọ́ kí wọ́n máa fọlá wá wa rí o. Ibi tí ṣúgà bá wà lè ra máa ń pèbó, ṣìkìtì lè ra ń bo ṣúgà. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀ o. Tí eyín iwájú bá gíran, èrìgì ìsàlẹ̀ wọn á gbà. Alágbàwí ayé, alágbàwí ọ̀run, ẹgbóhùn wa yẹ̀wò. Ìkàrin ẹ̀, ìkàrin ẹ̀.
Ẹlẹ́.
Ẹ̀hẹ́n, bá a ṣe máa máa ṣe lójoojúmọ́ tó fi máa pọ́jọ́ 7 nìyẹn.
My dear, 7 days la fi máa lá ṣúgà nulẹ̀. Ó lọ ra ṣúgà ₦50, oníkà máa láyìn. Èmi rò pé máa ní ká lọ sọ́dọ̀ wọn àfáà, àbọ̀dọ̀ àwọn wòlíì ńláńlá táwọn àfàdúrà jagun, ká lórí òkè, ká lórí gbogbo ẹ̀, wá lọ ra ṣúgà ₦50.
Jọ̀ọ́, ta ló sọ fún ẹ pé ṣúgà ₦50 ni mo rà? Ta ló sọ fún ẹ? Ṣé o mọ iye iṣẹ́, o mọ iye ètò tó parí sára ṣúgà yìí? Ọ̀dọ̀ àwọn pásítọ̀, àwọn àfáà tó ní kí n lọ yẹn, wọn kì í lo ṣúgà ni. Àwọn white garment church, ṣé wọn kì í fi ṣúgà, wọn kì í ní kí wọn lọ fọ́n ṣúgà síbi kan? Ṣé wọn mọ̀ pé a kì í foyin sẹ́nu ká rojú? Ìgbà tó lá ṣúgà yẹn sìn, ó korò lẹ́nu ẹ̀.
Ṣé ṣúgà máa ń korò tẹ́lẹ̀ ni?
Question tí mo bí ẹnu kò dáhùn, ṣó korò lẹ́nu ẹ̀?
Kò lè korò, dùn.
Iṣẹ́ tí ṣúgà ń ṣe gógó nìyẹn, káyé èèyàn lè dùn ní ṣúgà wà fún. Ọmọdé ò mọ oògùn ń pè lẹ́fọ̀ọ́ torí pé ó jẹ́ ṣúgà, ó mọṣẹ́ tó ti parí sára ṣúgà tí mo gbé wá. Bá a ṣe máa máa ṣe nìyẹn, ọjọ́ 7 ni.
Láti máa lá ṣúgà nulẹ̀.
Ó dáa, mo ti gbọ́. Ṣé wọ́n mọ̀ pé díẹ̀ ọmọkùnrin ò tó ni? Kò dẹ́ ṣe ọmọkùnrin nìkan, díẹ̀ ọmọbìnrin náà ò tó. Máì káwọn ọmọdé bẹ́ẹ̀ yẹn o.
Bàbá ṣúgà àti gbọ́ sáwọn ní débẹ̀. Darling, mo fẹ́ lọ wo mọ́mísí mi lọ́sibítù rọlẹ̀.
Ah, eléyìí tí mo wà nílé ní ẹni tí mi lọ bí iṣẹ́, ó dẹ̀ máa dákájọ lọ.
Inú mi á dùn.
Ok, èmi ń bọ̀, jẹ́ kí n change.
Lọ pàwọ́dà, bàbá ṣúgà.
Ọ̀dẹ̀ ni ẹ, òkú mọ kankan, à ń gbòòrò mọ́ díẹ̀ lọ́wọ́ kú.
Ẹ ṣé, bàbá ṣúgà.
Ní ọ̀sẹ̀ tó kọjá, EXCO meeting bẹ̀rẹ̀ ní agogo 3 ọ̀sán. Honourable Alẹ́gbẹ́lẹ́yẹ fún wa ní àdúrà ìbẹ̀rẹ̀. Ní ìgbà yìí ni olórí sì gbà wá ní ìmọ̀ràn bí ẹgbẹ́ GCP yóò ṣe lọ sí iwájú. Honourable Mrs. Adéwálé fún wa ní ₦10,000, báàgì rice pẹ̀lú ọṣẹ pálí kan. Lẹ́yìn gbogbo ọ̀rọ̀, Honourable Yínká Eruku wọ́n dábàá àti mú ìpàdé wá sí ìpamọ́. Alhaji Abdulrahman Abdulrazak sì gbé wọn lẹ́sẹ̀. Ní ìgbà náà ni woman leader sì fún wa ní àdúrà ìparí. Àwọn EXCO sì túká ní aago 4 kọjá ìṣẹ́jú 16.
GCP.
United we stand.
GCP.
United we stand.
Ìròyìn ìpàdé ọ̀sẹ̀ tó kọjá lẹ́gbọ́n yìí, kéèyàn kan dábàá pé ìròyìn yẹn pé ká lè bá wọlé, ká lè bẹ̀rẹ̀ títí ní.
Alhaji Abdulrahman Abdulrazak, mo rí pé minute yẹn kún dáadáa, mo dábàá pé ká gbà wọlé.
Ta ló gùn wọn lẹ́sẹ̀?
Èmi woman leader, mo gbé lẹ́sẹ̀ pé ó pé pérépéré.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ pé ẹgbẹ́ yìí ó ń tẹ̀síwájú, kò síbi tí wọ́n ti mọ GCP ń sìn. Mo wá tún wá dúpẹ́ pé ní wọ́ọ̀dù tá a wà yìí pé kò sí alábàgẹ́gbẹ̀ àbí onímọ̀dàrú kankan ní àárín wa. Mo wá tún wá dúpẹ́ náà pé láàárín wa yìí náà, ní wọ́ọ̀dù wa yìí ni Honourable Mrs. Adéwálé wà tó fẹ́ jáde fún ìbò House of Assembly. Ẹ wò, ṣé ẹ rí pé ó tọ́pẹ́ lóòótọ́? Ìdí pàtàkì tí mo fi ní pé káwọn náà wá sí ìpàdé yìí nìyẹn. Kẹ́ lè mọ̀ pé yes, níbí báyìí ìkan ní gbogbo wa. So,
Àkójọpọ̀.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
GPC.
United we stand.
GPC.
United we stand.
GPC.
United we stand.
Ẹ kú jókòó. Ẹ káàbọ̀. Sábò wa la máa ní kan tó dábàrà wa ṣe.
Àmín, àmín.
Orúkọ mi ni Alhaji Lawal Babatunde. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé èmi náà ọmọ yín òdu ni mí, mi kì í ṣaláìmọ̀ fún olóko gbogbo eléyìí. Honourable mi rè láti Ward C tí mo mú wá láti rí pé kí wọ́n á mọ̀ yín, ẹ̀yin náà dẹ̀ lè yàn tẹ́yin náà dẹ̀ mọ̀ ni olùdíje ipò House of Assembly lọ́dọ̀ títí wa lélẹ́yìí. Ọmọ tó ṣe fi yan gan ni, ọmọ tó ṣe, ọmọ tó lóyà sí ilé ni, tó dẹ̀ lóyà sí everybody, tó lóyà sí ní ẹgbẹ́ yìí ni. Mo dẹ̀ nígbàgbọ́ pé tá a bá tẹ̀lé a ní pàdánù, Ọlọ́run dẹ̀ ń jẹ́ ká pàdánù. Ẹni tẹ́ ń wò yìí, orúkọ wọn ni Honourable Gbadé Bọ̀rọ̀kìnní. Èèyàn tó dáa ni wọ́n, wọ́n dẹ̀ ń ṣe dáadáa ní ọ̀dọ̀ wa ní Ward C táwa wà, wọ́n ṣe dáadáa ń bẹ̀. Àdèmọ̀ àwọn wọ́ọ̀dù kọ̀ọ̀kan náà tẹ́ pé wọ́n ṣe dáadáa náà ń bẹ̀, wọn ò kí ń ṣe abáramóore jẹ, wọn ò kí ń ṣèyàn burúkú. Wọ́n wá ní báwọn ṣe wáyé kọ́ o, àwọn náà tún wá fẹ́ dé wọ́ọ̀dù tọ̀dọ̀ yìí náà bíbá yẹn kọ́ o, báwọn ṣe ń ṣe káàkiri gbogbo àwọn wọ́ọ̀dù tó kù yẹn náà kọ́, àwọn fẹ́ ṣe bẹ́ẹ̀ pé káwọn náà máa ṣe dáadáa, kán máa náwó sí bí, because wọ́n jẹ́ ọ̀tọ̀ kí wọ́n máa náwó sínú ẹgbẹ́ wọn ò mọ́ kan náà kì í ná. Gbogbo àwọn àgbààgbà ẹgbẹ́ tó wà lókè, gbogbo wọn ló ń tọ́jú lásìkò tó yẹ kán tọ́jú wọn. Wọ́n á dẹ̀ fẹ́ pé àgbájọwọ́ náà la fi ń sọ̀yà, ọwọ́ kan ò gbẹ́rù dórí. Àjàgbàdo gbárùkù tí ọlọ́rẹ́bù ẹ̀yìn náà ẹ̀fẹ́ mú yín.
Sọ̀rọ̀ ẹnu rẹ, ayé ò ní Bọ̀rọ̀kìnní.
mú ẹ̀sìn.
Sọ̀rọ̀ ẹnu rẹ,
ayé ò ní mú ẹ̀sìn. Múnimúni kì í móríṣà. Sọ̀rọ̀ ẹnu rẹ, ayé ò ní mú ẹ̀sìn.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé o. GPC.
United we stand.
GPC.
United we stand.
Gẹ́gẹ́ bí nǹkan tí alága mi tí ó ṣàlàyé fún yín, ṣe rí tábà ní ká tẹnu bọ̀rọ̀ láti èní ìdí ọ̀la, a ní kúrò ń bíbà yìí. Mi ò lè dá ròyìn ìwà mi fún yín, aráàta ló lè ròyìn ẹ̀ fún yín kẹ́ ẹ gbọ́. Ẹ má wá wo pé bí a pé nítorí pé kò ń ṣe wọ́ọ̀dù yìí ni mo ti jáde, pé wọ́ọ̀dù bòmíì ni, ẹgbẹ́ kan ṣo náà ni gbogbo wa jọ ń ṣe. Ẹ wo, ìrànlọ́wọ́ yín ni mo fẹ́ nínú ẹgbẹ́ yìí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ tẹ̀lé mi, ẹ má jẹ́ kí ojú tì mí. Ẹ̀yin àgbààgbà náà lẹ máa ń sọ pé tí ọmọdé bá sá lọ gbà, ọgbà máa ń gbà ní. Ó di dandan kẹ́ ẹ gbà mí tọwọ́ tẹsẹ̀ náà ni. Ṣé ń gbọ́ mi? Mo dẹ̀ máa tọ́jú ẹgbẹ́. Ẹ má bínú pé mi ò ní lè bá yín parí ìpàdé yìí, ó ní àwọn ibì kan tí èmi náà ń lọ sìn, àmọ́
Ọ̀rọ̀ tá a máa gbé fún wọn.
Ok. Ṣé ń gbọ́ mi sà? Ṣé rí nǹkan tí mo fẹ́ ṣe ń sìn kó tó di pé máa kúrò mi báyìí, àwọn exco nìkan lásán ni o, ẹ má bínú. Máa fún yín ní báàgì ráìsì mẹ́ta, màá dẹ̀ fún wọn ní ₦100,000. Kò tí ì wá tán síbẹ̀ o, mo ṣe máa padà wá láti wá rí gbogbo ẹgbẹ́. Ẹ̀yin ṣáà fọkànbalẹ̀, mo máa tọ́jú yín, kẹ́yìn náà tọ́jú mi. Ẹ ṣáà síbi débi tí mò ń lọ. Ṣé ń gbọ́ mi? Ẹ kí ló máa ṣẹlẹ̀ náà? Ok.
Maisha, bóyá kẹ́ ní kí èèyàn kankan tẹ̀lé wa lọ sí ìdí mọ́tò ká lè lọ arrange gbogbo àwọn ọkùnrin fún wa ká tó tún máa lọ sí wọ́ọ̀dù èmi.
Ẹnìkan ẹ gẹ́gẹ́ mi lọ.
Ẹ ara o.
GPC.
United we stand.
La fi ṣe.
Ẹ
Ìwọ la fi ṣe.
Ẹnìkan ṣe kọ́ńdú kọ́ńdú kọ́ńdú. Ìwọ la fi ṣe. Ìwọ la fi ṣe. Ìwọ.
Ìwọ la fi ṣe.
Ẹ wo, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ọlọ́run á túbọ̀ máa fún wa ṣe.
Àmín.
Ẹ ṣẹ́rẹ́ mi tẹ́ ń wo yìí, mo mọyì ẹgbẹ́ ẹ̀, mo mọyì àwọn àgbà ẹgbẹ́, mo máa ṣètọ́jú yín, inú yín á dùn, ọkàn yín á balẹ̀. Ẹ̀yin ṣe nǹkan tèmi fẹ́ fèmí, kémi náà lè ṣe nǹkan tẹ̀yin náà fẹ́ náà. Tí n bá débẹ̀, inú ẹ̀yin náà á dùn. Kò sí nǹkan tó burú nínú ẹ̀ tí kọmíṣánná bá jáde nínú wọ́ọ̀dù yìí náà. Àbí mo parọ́ ni?
Ẹ parọ́, honourable.
Gbogbo yín náà lẹ máa gbádùn. Ẹ wò ṣẹlẹ̀ yín àgbà ẹgbẹ́, ẹ fọkàn yín balẹ̀, ẹ̀yin náà ẹ fọkàn yín balẹ̀. Máa tọ́jú yín lọ́tún, máa tọ́jú yín lọ́sì. Ẹ wò ṣẹ́rí bí mo ṣe wà yìí, ibi tí mò ń lọ ó pọ̀ gan. Ẹ jẹ́ kí wọ́n lọ ṣe ètò fún yín kébì lè máa lọ.
Honourable, ó ti joyè yìí ná. Ó ti joyè yìí ná. Bẹ́ẹ̀nìkan ní kò má jẹ́ yóò kúkú ni. Ó ti joyè yìí ná. Honourable.
Ó ti joyè yìí ná. Ó ti joyè yìí ná. Nǹkan tá à ń sọ nìyẹn.
Ok, ó yá, ẹ̀yin ẹ wá gbà. So ẹ má bínú sí, ṣé ń gbọ́ mi sá? So kò sí problem, ṣe gbọ́.
Ẹ máa joyè, ẹ tẹ̀ ti jẹ́ bẹ́ẹ̀.
Ọmọlúàbí, ọmọlúàbí gidi ni, ọmọlúàbí làwọn Ọmọlúàbí ni.
Wọ́n ti dé bẹ́ẹ̀.
Ẹ má wọrí, ṣe gbọ́, má tètè padà wá, ṣe gbọ́ sá.
My honorable.
Ẹ ajẹ́ kò sí gbogbo bó ṣe ń lọ tí ò yé àwa. Gbogbo àpàdé àti àlùdé tó wà nínú politics, gbogbo ẹ̀ pátá làwa mọ̀. Òṣèlú òun ni wọ́n fi hàn ẹ́ yẹn. Mo jẹ rí báyìí, kò sí nínú ọ̀rọ̀ olóṣèlú o. Nǹkan tó bá ń jẹ lọ́wọ́ lọ́wọ́ báyìí, òun lọ́mọ. I have been in politics for 30 years. I know it in and out. Now, let me show you the way. Ó ní àwọn ọlọ́run kéékèèké kan tá a máa ń pè nínú politics. Díẹ̀ ọmọkùnrin kò tó, bẹ́ẹ̀ ni tóbìnrin náà ò tó.
Ọlọ́run kéékèèké.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀sánpẹ́ jẹríjẹrí ọba mẹ́kí kutukutu ọba Èjìgbò. Adáwòdèrè àwọn mọ́jú bí o. Ọba kí alá òrìṣà o. Ìwọlẹ́wọ́ dẹ́dùgbẹ̀. Ọmọyìn mi ọmọyìn mi lápẹ́rẹ́ òkè lóko. Bọ́ọ̀bá ilé yìí níjù. Ariwo ẹkún àtàgé. Aláyé lóní ráyé gbé o. Ṣẹ́yìn ọmọ wípé olóṣèlú amọ̀ dájú ni? Ẹ gbọ́ mi dáadáa o. Olóṣèlú amọ̀ fẹ́ràn owó púpọ̀. Ọ̀dájú ló bówó. Olóṣèlú amọ̀ lọ́lá. Ọ̀dájú sì ló bọ́lá. Olóṣèlú amọ̀ nírí ọ̀rọ̀ gbogbo. Ọ̀dájú ìkan náà ló bírí ọ̀rọ̀ gbogbo. Ṣẹ́yìn ọmọ wípé gbogbo ẹni tó wà lórípò, ẹ̀jẹ̀ èèyàn báyìí wọ́n tẹ̀ tí wọ́n fi dókè orípò. Ẹ wo orí kan ṣoṣo lẹ́ẹ̀mọ́ mú sẹ́nu o. Kókó lẹ́yìn ṣojú tọlọ́mọ kan ló ṣòro, ẹni àmọ̀rí ni kò bá kú kẹ́yìn ọ̀ṣà ti dórípò.
Ṣé o ti gbọ́ nǹkan tí bàbá sọ? Torí gbogbo bó ṣe ń ṣe, I don't understand. Ilẹ̀kùn tí wọ́n rí tán tì yẹn, ẹni tó bá ní kọ́kọ́rọ́ ẹ̀ òun ló máa ṣí. Ẹni tó bá dẹ̀ máa jẹyin inú àpáta kò ní wẹnu àké. So you have to be strong, okay? Bàbá, kí làwọn nǹkan tó máa ṣe?
Ẹni béèrè ọ̀rọ̀ ńlọ́fẹ́ díẹ̀ gbọ́. Bó ti jókòó yìí, alágbára méjì ló nínú ayé. Èyí tó bá ti wá wù nínú àwọn méjèèjì, ẹni kò múlẹ̀.
Alágbára méjì báwo, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ẹ wo bàbá, làhán mi báyìí, òun ni bàtà ń ké lótùfẹ́. Nǹkan tó bá máa ṣe òun ni kẹ́ ẹ sọ fún.
Bá àbá gbá kọ̀ǹgọ́ mọ́lù, ìlú òkúkú ní ìfọ̀hùn jẹ́ ń wí fún oje. Ìyá rẹ̀ tó dẹ̀jẹ̀ lé olórí tó bí ọlọ́mọ, àtọkọ rẹ̀ tẹ́ẹ̀jọ́ ń fi àyà lùyà báyìí, èyí tó bá wù ọ̀nà àwọn méjèèjì nìkan fà kalẹ̀.
My precious mother, ọkọ mi Àlàbí, olówó orí mi, kémi wá fà á lẹ̀ torí nǹkan ayé lásán lásán. Bàbá bá ṣe lè ṣe nǹkan tó ń sọ ní. Ọlọ́run ò ní jẹ́, God forbid. God forbid.
Hello.
God forbid. Ṣọgbọ́n ní wí.
Ẹ wo bàbá, jágbọ́ràn. Bobby, do you think it's easy to get to the top? You have to make sacrifices. Bàbá, ọmọdé ṣe ń ṣe ni, á padà mú kan náà méjèèjì náà. Yes, ó máa mú kan ní.
Kọ́mọ́ wa jẹ́ ọ̀pẹ o, ní tó bá ti yá kì í tún pẹ́ mọ́. Toró ti gbọ́, bó ti gbọ́ òun, ó sì ti di ṣíṣe.
Ìyá ẹni ìyá ẹni.
Kò gbọ́dọ̀ yẹ o, Torí tó bá yẹ, èmi mo wí bí ayé ó sì yẹ ẹ lẹ̀.
Ọkọ ẹni lọ́kọ ẹni. Ìyá máa jìyà púpọ̀ gan-an ni.
Ó ti tọmọ jẹ́rìí rẹ̀. Ọ̀dájú ló bọ́wọ́.
Lọ́lọ́lùfẹ́ ẹni. Ọ̀rọ̀ yìí wá di méjì lọ́mọ ẹni. Ìwọ ni kò lò
Because mo rántí pé mo sọ fún yín pé kẹ́ ẹ má bá ọmọ kankan ní nǹkan kankan until tí wọ́n bá solution sí life yín. Ẹ wọ́n bẹ kàn ṣe waste time ọmọ ọlọ́mọ tẹ́ mọ nǹkan tó ń ṣe iṣẹ́ ẹ̀kẹ́ bá ní nǹkan ọkọ̀ ni.
Ṣé irúfẹ́ tí ọmọ tèmi ní sí Bùsáyọ̀ ṣó jẹun tí mo nìkan lè fẹ́ kó kú dànù báyìí for no reason? Tí ó bá nílò lè pè ní ọkọ mọ́lú náà, tí ó bá ṣe pásítọ̀ kan tí mo pàdé tó ń jẹ́ kó máa yé mi pé kí n má worry, òun máa ṣàwọn ìtàdúrà kan fún mi, èmi kan máa ṣe èmi kan ń jẹ fún lọ́wọ́ àbí àti tó oríṣiríṣi náà, àti àáfàá ti gbà, àwọn oníṣègùn ti gbà, onígbìmọ̀ ti gbà wọ́n lọ́wọ́ mi. But this very one, ó fún mi assurance pé kí n má worry, everything máa wà okay.
Ẹ̀gbọ́n, even at that now, nǹkan tí Tọ́lá ń sọ, all right, all right.
Láti accept pé pàdé yàn, ẹ̀yin lẹ máa tó ń bá yín jà. Ẹ mọ̀ pé nǹkan tó ń ṣe yín rè pé tẹ́ bá ti lè bá anybody sùn báyìí, ẹni ẹ máa kú ni. Ẹ wá ní láti kò sí nǹkan tẹ́ni yẹn lè sọ fún yín, no matter what. Tẹ́ bá tiẹ̀ máa wá try ẹ̀ pé okay, oògùn tó fún mi yìí o, ó ṣiṣẹ́ o. Wáyé tẹ̀lé òkúta fẹ́ ṣe oògùn ìbọn fẹ́yàn, ọmọ akọ́ má dìyẹ, wọ́n á yìnbọn fádìyẹ, wọ́n ṣe lọ méyàn kọ́ yìnbọn fẹ́yàn. Ẹ dẹ̀ try àwọn ọmọ olóṣèlú wọn mẹ́jọ pé àwọn ọmọ tó jẹ́ pé wọ́n ní life, ayé wọn ti bàjẹ́ already. Ẹ dẹ̀ fún wọn lówó, ẹ fún wọn lówó, ẹ try ẹ. Ẹ wá lọ mú ọmọ lọ́mọ. In fact, you don't ẹ mọ bí mo ṣe like ọmọ èmi kọ́ mò ń fẹ́ lóòótọ́ o, but báyìí pé mo I have my way ni, èmi kọ́ máa fẹ́ mọ́ yín lára tẹ́ bá mọ̀. I like this girl.
O ò lè like ẹ̀ tó mi. I love her.
Now everybody ti mọ nǹkan tó ń ṣe yín báyìí nísìnyí, because àwọn ọmọ àká ni ní èjì ẹ̀ta, àwọn ọmọ àká fẹ́yàn ni. Wọ́n sọ fún láti lè bá girlfriend yín, láti mú girlfriend yín lẹ́yìn wọ́n ti máa gbọ́dọ̀ là, girl ti kú, girl ti kú, girl ti kú. Kò yẹ kẹ́ ṣe nǹkan tẹ́ ṣe, kò yẹ ọmọ yẹn tẹ̀ ti nice ju nǹkan tẹ́ ṣe fún yẹn. Ẹ̀kọ́ ẹ̀yẹ ọmọ ẹ̀kọ́ waste life ẹ̀ ni, ẹ̀kọ́ waste life ẹ̀ ni. Ẹ̀gbọ́n mi ní parọ́ fún yín o.
Well, ṣé sister mi ti gbọ́? Sister mi. Ṣé sister mi jẹ́ ọ̀tọ̀ máa ń dá sọ̀rọ̀ family? Tí ó bá ṣe bí tó máa ti benefit àbí bí tó máa ti ṣe nǹkan tó máa rí pé ẹ ṣe á rí mi àbí kẹ́ni kan ṣòro, ó máa ń dá sórí nǹkan mẹ́rin.
Ẹ má bínú, ẹ má sọ pé tèmi mọ̀. Yes, I'm not part of the family already, mo jẹ́, but I don't understand. Mo ti fẹ́ sọ̀rọ̀ láti jọ kí wọ́n wà pẹ̀lú mi, mo máa ń yẹnu sọ̀rọ̀ ni. What is happening in your family? Why gbogbo yín jẹ́ ọmọ ìyá Hausa báyìí? Ẹ ń ṣe bí ọmọ, ẹ máa ń ṣe bí orogún. Why? Irú ẹ̀gbọ́n yín yẹn politician, everybody mọ̀, wọ́n mọ̀ pé èmi fúnra mi mọ̀ pé wọn ò lè dúró lásán, wọ́n máa níbi tó máa ti ń ṣoògùn àtọ́ ti ń ṣàdúrà àtọ́ ti ń ṣe anything. Wọ́n mọ̀ pé nǹkan tó ẹ̀yin ni immediate brother wọn náà, ẹ̀yin làbúrò wọn, wọn ní family mi. Ó yẹ irú nǹkan tó ṣe yín wákàtí, ah, ó yẹ bá mi, ẹ bá mi wà búrò mi, kí ló ń ṣe o, wọ́n á ti mú yín jáde. Ah, mi ò gbọ́. In fact, àti tẹ bá kí wọ́n gbà mí nǹkan tẹ́mi wọ́n bá kí wọ́n tẹ́mi èmi ò kí wọ́n àti dá wọn àti dá mi lóògùn máa ní wọn lára. Why? Ṣẹ̀ṣẹ̀ wọn ni tẹ bá dẹ̀ ṣẹ̀ wọn, ẹ try láti bẹ̀ wọ́n náà. Ẹ ń ṣe bí ọmọ ìyá rárá o, ẹ máa ń ṣe bí ará àta, ẹ máa ń ṣe bí orogún ọmọ bàbá. Èmi ò, I don't know.
Àràgbé láyé ni wọ́n sọ.
Má bínú, I'm very sorry.
Kárò ká tó sọ. Kárò ká tó sọ. Ayé kárò ká tó sọ. Ṣe bẹ́ẹ̀ ni wọ́n wá sí rí wọn. Tó bá ní kò gbà bí wọ́n ti gbọ̀hún.
Màmí, a ò lókè kankan lẹ́yìn ọ̀run. Ẹ̀yin nìkan náà lókè ta ni. Bọ̀dá mi Adékọ́lá, lóòótọ́ ni wọ́n lówó lọ́wọ́, ṣùgbọ́n Adékọ́lá ọmọ yín ò ráyè gbé.
Kí ló rí?
Mo máa ṣàlàyé nǹkan tí mo rí fún yín. Mo tún máa wá béèrè question lọ́wọ́ yín, màmí. Ó ti di obìnrin márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tó kú mọ́ bọ̀dá mi lórí. Èyí ló wá fẹ́ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, màmí, pé ṣé bọ̀dá mi jábọ́ lẹ́yìn yín kékeré ni? Because ọmọ Yorùbá ni mí. Tí obìnrin bá fi ń kú mọ́ ọkùnrin lórí bẹ́ẹ̀ yẹn, á jẹ́ pé ọmọ yẹn jábọ́ lẹ́yìn ìyá ẹ̀ ní kékeré ni. So ẹ mọ, màmí, ẹgbẹ́ bá mi sọ̀rọ̀ because ó ti ń sú mi already, obìnrin márùn-ún márùn-ún.
Kí ló dé tó ń ṣe báyìí? Ẹ́ mo tún ti lọ gbọ́gbọ́kúgbọ̀, torí tó bá ti gbọ́gbọ́kúgbọ̀ ló máa ń gbé wá nù ilé yìí. Obìnrin márùn-ún, Ọlọ́run ò ní jẹ́ kó ọmọ mi rí irú ẹ̀. Ah ah! Ọmọbìnrin tó kọ́kọ́ fẹ́ Bọ́sẹ̀ lèmi mọ̀mọ́ tó kọ́kọ́ fẹ́, ó dẹ̀ níyẹn travel out, ó dẹ̀ tó fẹ́ mi ná, ó níyẹn ṣe mọ̀nàmọ́ná, ó tún fẹ́ kan náà, mi mọ bó ṣe tún níyẹn ṣe Fọlákẹ́, ó dẹ̀ mú wá tí gbogbo wa gbà tọwọ́ tẹsẹ̀, òun ló wà nulẹ̀. Kí wá ní obìnrin márùn ṣe?
Màámi, ṣe fẹ́ gbọ́ sọ̀rọ̀, bọ̀dá mi ń parọ́ tán yìí. Ṣe rí Bọ́sẹ̀ tẹ́yìn sọ yẹn, òun ló kọ́kọ́ kú. Ìgbà tí Bọ́sẹ̀ kú ni bọ̀dá mi parọ́ fún kí Bọ́sẹ̀ travel out, ló wá di pọ́n mú mi iná wálé tẹ́ sọ pé ṣe mọ̀nàmọ́ná. Nígbà tí mi iná náà kú ni bọ̀dá mi ṣẹ̀ṣẹ̀ tí wàá mú Fọlákẹ́mi wá. Ẹ̀yìn Fọlákẹ́mi yẹn, obìnrin míì tún ti lọ tí wọ́n sọ fún yín. Obìnrin márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀, wọn ò fẹ́ kẹ́ máa kà fáwọn ló ṣe di pé wọ́n ń parọ́ fún yín. Obìnrin márùn-ún ló ti kú wọ́n bọ̀dá mi lórí.
Ẹ̀yin ọmọ yìí, ẹ ti pa mí, mi ò kọ ikú ni. Nǹkan tó tó yìí ṣẹlẹ̀, ẹ dẹ̀ sọ nǹkan kan fún mi, ẹ wá fọ̀rọ̀ pamọ́ fún mi, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ dẹ̀ wọlé lókè mi lẹ́yìn ọ̀run tó kọjá èmi, ẹ dẹ̀ sọ nǹkan kan fún mi.
Màámi, a ṣe máa sọ fún yín.
Ṣé n tẹ́ para yín ò yá? Ṣé ká tún sọ fún yín kẹ́ tún pè yẹn sáyà kó tún bí nǹkan mi lára yín? Màmí, nǹkan tà ṣe lè sọ fún wa tí mo rí para yín yá sí, mo ṣe bí lè sọ fún yín pé kẹ́ ètè wá àkànṣe sí. Tó bá jẹ́ kí bọ̀dá mi jábọ́ lẹ́yìn ni ẹ sọ. Tẹ́ bá wọn bí kankan ká kígbàjarè, ká pariwo fún ara yín, kànjọ kán gbà wá, kànjọ kán gbà wá, because màmí, ẹ̀rù ti ń bà mí o, ẹ̀rù ti ń bà èmi, because tó bá yẹ kí bọ̀dá mi jábọ́ lẹ́yìn yín ni, ká ètè wá àkànṣe sí. Tó bá lè kí bí ogun dènà nìkan, because ẹ̀rù ń bà èmi ti fẹ́ tí bá fẹ́ má rìn sí ọlọ́mọ yẹn kàrà burú, mi lè jẹ́ kó máa pa mi, lè jẹ́ kó mi ní kú mi lórí o. Màmí, ẹ jẹ́wọ́ o, màmí, ẹ tẹra yín nù o. Ẹ̀hẹ́n.
Ah, ṣé mi wà ní mọ ohun tí mo ṣe gbà tí mo ń ṣàròbó? Kò sẹ́ni jábọ́ nu yín lẹ́yìn mi.
Màmí, ẹ wẹ lè má mọ̀ o, bóyá lè má mọ̀. Màmí, màmí, ẹ tẹra yín nù.
Báwo ni mi ṣe ní mọ̀?
Kò possible now, kò pọ́ ọmọ Yorùbá ní mi, kò possible obìnrin márùn ọ̀tọ̀ọ̀tọ̀ kó kú léyàn rẹ̀ sọ pé wọ́n.
Ah, mo dáràn.
Màmí, ẹ tẹra yín nù.
Ah, mo gbé ẹwà àwọn ọmọ yìí, wọ́n fẹ́ pa mí. Mo bá ti pọ̀n yín, mò ń fi ọ̀já mú yín ni, mò ń fi mú yín dáadáa, torí mo mọ èèwọ̀ tó wà ńbẹ̀ wípé tí ọmọ bá jábọ́ lẹ́yìn èèyàn, wàhálà ni. Kò sẹ́ni jábọ́. Mo rò ó dáadáa, mi mọ̀ ní ibo ni màá gbà báyìí. Obìnrin márùn, ah, ayé mi o. Ah, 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 mo dáràn, mo ti gbé nǹkan ti ṣe mí.
Àràgbé láyé ni wọ́n sọ, àmọ́ kárò ká tó sọ, inú ayé máa ń jó, ṣe bẹ́ẹ̀ ń bí wọn wá sí rí
Ẹwà ló rẹ̀ mí lè jẹ́ sọ fún mi. Obìnrin márùn márùn.
Darling,
wọn.
Yes, baby.
alọ́rọ̀.
Okay, màá bẹ̀ sọ later. Jẹ́ kí n sáré parí game.
No, it has to be now.
Is it very important like that?
Ibi tí mo sọ fún yín pé mo fẹ́ lọ lánàá tán mú mi lọ yẹn, àtìgbà tí mo ti dé láti bẹ̀ báyìí nínú mi ò ti dùn.
Àjọkẹ́, má jẹ́ kí n kankan bọ́dà ẹ̀. Nǹkan tó bá ṣẹlẹ̀ gangan ni kò sọ fún mi. Ṣáà mo pa kí n fọ̀rọ̀ pamọ́ fúnra wa. Wọ́n dẹ̀ sọ pé problem shared is half solved. So kí ló ṣẹlẹ̀?
Ṣé ọkọ mi? Lórí nǹkan tí babaláwo yẹn tó ń béèrè ni, ó ti lágbára jù.
So kí ni nǹkan tó ń béèrè lọ́wọ́ ẹ̀ gangan tó lágbára?
Ah, my dear, odidi èèyàn lọ kí lọ mú wá.
Odidi èèyàn. Irọ́ o.
Náà ṣe káyà pé mo fẹ́ lọ kówó òòlù jẹ, tí mo fẹ́ sìn ìlú tọkàntọkàn, wọ́n wá ní lọ mú odidi èèyàn wá. Apó rí pé èèyàn ò wá òkè. Ṣé wàá rí èyí tó wájú pàpàǹbarì níbẹ̀ tó ń bà mí lẹ́rù tó ń já mi láyà? Ẹ̀ ń tán ní kí lọ mú wá gọ̀gọ̀.
Dúró náà. Wọ́n ní kò méèyàn wá.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n èèyàn tó ní kò mú wá yẹn wá ń já ẹ láyà. Ṣé kò ń ṣe kankan náà àwọn ọmọ mi náà ní kò mú wá?
Ọlọ́run máa ń jẹ́ kí n fojú sunkún ọmọ tèmi. Wèrè máa ní bàbá yẹn o. Ìgbà tó tẹ̀ máa gbẹ́nu burúkú ẹ̀ sọ̀rọ̀ bá níyẹn, èmi o, kémi lọ mú ọkọ tèmi, olówó orí tèmi, Àlàbí mi, Adéwálé mi, àbí ìyá mi, kémi mú kan nù wọ́lẹ̀ fi ṣe tutù. Apórípórí wọn ò pé.
Olórí burúkú la dáhùn ṣe yẹn. Tí kì í bá ṣe pé olórí burúkú ni, a ní kò mọ́kọ ẹ ọmọ kékeré wá. Àti ẹ̀gbọ́n ti ìyá ẹ̀ tó ti dàgbà tó ti jẹun ọmọdé bí kan. Wọ́n á ṣe fún ẹ lọ́pṣọ̀n, kò yẹn ò tiẹ̀ ń ṣe, kò wá optional at all. Even tó bá sọ lójú ìyá alátẹ̀gàn, àwọn á ní pé àwọn wọ́n ti dàgbà, wọ́n á lè help career ẹ̀ kọ́ fira wọn lẹ̀.
Ẹ díà, ṣé mọ̀ràn tó wá ń fún mi sí ni pé ìyá mi ni kí n lò fún nǹkan ètùtù?
Ìmọ̀ràn tí mò ń fún ẹ, mi ò fún ẹ nímọ̀ràn kankan, mò ń sọ fún ẹ ni. Ọ̀rọ̀ yẹn ò wá optional now, ẹ yọ orúkọ mi kúrò ń bẹ̀ náà. Yẹn ò lè possible. Ah, tí o bá lè lo màmá ẹ, wàá dẹ̀ lu ara tiẹ̀ gọ́gọ́. Ìwọ kọ́ ló ń yajú lé káàkiri. Let me tell you, bí mo ṣe ń wojú ẹ, ẹ̀rù tí ń bà mí o. Bóyá kí n káwọn ọmọ ká jáde fún ẹ tẹ́ fi máa parí gbogbo ètùtù tẹ́ fẹ́ ṣe. O ti gbọ́? Irú ọ̀rọ̀ wa dáadáa wo ni?
But darling, ṣé mo ti wá gbà fún wọn láti ṣe ni?
Ọ̀gbẹ́ni fi mí lẹ̀ jàre, kí n kó àwọn kúrò lé fún ẹ.
Kí ló wọ́n sáré máa gbọ́rọ̀ parí, kí ló ń ṣe ẹ́ náà? Ó dẹ̀ tí èké easy pẹ̀lú mi. Ṣé mo fẹ́ Ọlọ́run ò tẹ̀lé mi fojú sunkún ọmọ, mi tẹ̀lé fojú sunkún ọkọ náà àti ìyá mi náà àti wá tó wá ń ṣe báyìí.
Nǹkan kò gbọ́dọ̀ ṣàwọn mi o.
Àràgbé láyé ni wọ́n sọ, àmọ́ kárò ká tó sọ, inú ayé máa ń jó, ṣe bẹ́ẹ̀ ń bí wọn wá ṣírí wọn. Ẹ̀yin èèyàn ẹ̀gbọ́n ta lè yàn
Ẹ má bọ̀ sà náà, ẹ sà, ẹ wá wọlé.
ta lẹni ta lè fọkàn tán bí ẹni ọjà rẹ̀ ẹ wí fún wa.
Mo ní kí n wọlé.
Brọ́dà mi ṣẹ̀ṣì tún bínú sí mi ni, ẹ wọlé.
Tó bá ní kò gbà bí
Brọ́dà mi, ṣé èyí tún bínú sí mi ni? Ẹ má bínú sí mi náà. Ṣé bẹ́yìn àgbàlagbà náà lẹ ń pa lówe pé ẹni tí ò bá mọ̀nà ló máa ń sọnù ṣáájú. Inú mi dùn sí pé mo mọ̀ yín. Orí ọmọ tuntun mi tó wọ́. Dájúdájú ẹ̀yin lẹ máa bá mi straight ẹ̀. Ẹ wò, mo ti ṣetán láti gbọ́ gbogbo nǹkan tí ẹ bá sọ fún mi. Má ṣe.
Màá tẹ̀lé yín, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ẹ ọ̀rọ̀ tó ṣẹ̀ wá ń sọ jáde ń sìn, ó ṣẹ̀ wá ń yé mi ni. Ẹ kí ló dé tí o wá fi ojú sílẹ̀ tẹ́lẹ̀, ojú tó yẹ kó fi ríran tó fi ń tẹ̀lẹ̀? Ẹ́ ṣé ní politics yìí, ọdún wo ló ti mọ̀ mí mẹ́?
Ẹ má bínú sá.
Èmi àti ẹ̀gbọ́n ẹ̀ five and six ni wá lọ́dún náà lọ́hùn, kí Ọlọ́run ọba kó bá mi fi ọ̀run kẹ́. Ó mọ ipa tí mo lè kó. Governor tó wà ń bẹ̀ lẹ́nìí, ó mọ̀ pé true why náà ló ṣe débẹ̀. Yes, senator tó ń wò yẹn, àṣìjọ tọwọ́ bọ̀ náà, àwòkọ́ náà tájọ jẹun ni. Ó wá fi ojú, in fact, ó yẹ kí n fi ẹ́lẹ̀ fún àwọn people yẹn ni, kí n jẹ́ kán fi nǹkan tó ń pè ní òṣèlú kán fi hàn ẹ́.
Ah, brother mi, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn fún mi. Ẹ má ṣe bẹ́ẹ̀ rú ọlá ẹ̀gbọ́n mi tẹ́ ń sọ yẹn. Ẹ rú ọlá àwọn ọmọ mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ má yẹ kó bọ́ lọ́wọ́ mi, ẹ jọ̀ọ́.
Mo ti gbọ́. Àṣírí ó wà nínú òṣèlú.
Okay, sir.
Díẹ̀ ọmọkùnrin tó dẹ̀ ń wò yẹn kò tó rárá. Òun láti dira. Màá mú ẹ lọ síbi kan. Sórí ibi tí mo fẹ́ mú ẹ lọ yìí, o ò gbọ́dọ̀ sọ fún ẹnikẹ́ni o.
Possible, sir. Mi ò lè sọ fún anybody.
Nítorí olóṣèlú tó ń wò yẹn, ibi tó bá ń lọ kò gbọ́dọ̀ mú olóṣèlú ẹgbẹ́ ẹ̀ lọ síbẹ̀. Nítorí kí omi kó má bàa ti ẹ̀yìn wọ ibi gbé lẹ́nu. Ọlá àtẹ̀gbọ́n ẹ̀ ò ní mo dẹ̀ rò mọ́ ẹ lára.
Mo ní kẹ́ kó àwọn ọmọ kúrò ní boarding house, ẹ máa kó wọn bọ̀ lọ́dọ̀ mi ń bí kọ́ máa gbé ẹ kọ́ máa lọ léèwé ń bí báyìí, ẹ lọ dà wọ́n sínú igbó kan láyé ibi tí wọ́n ti níyà tán ti ní bàbá.
Màámi, a fẹ́ káwọn ọmọ wa máa dà yín láàmú ni.
Ẹ fi wàhálà yẹn gangan lèmi fẹ́, inú wàhálà yẹn lèmi tèmi máa gùn sí. Àbí ṣé èyí tí mi ìrèyàn sọ fún pé ó yá kó ń bẹ̀ yẹn, ẹ̀yin bẹ́ẹ̀ má gbé bẹ̀, ó dàgbé sí báyìí, mi ò rẹ́ nìkankan ẹ́ òun lẹ̀mí mi gan máa fi gun.
Màá discuss it pẹ̀lú ìyàwó.
Màámi, ẹ̀yin ní pé ká wà kọ́ wọn tiwa wá. Ẹ wá àtìgbà tẹ́mi ti ń dá yín láàmú pé kẹ́ máa bọ̀ wá sọ́dọ̀ mi. Ẹ wá jẹ́ kẹ́nìkan gba yàrá olójú méjì fún yín, wá ń fi mí ṣakọ.
Honey, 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 stop saying that.
Darling, ìyá wa ṣe wàhálà pọ̀ gan lórí wa. Bẹ́ẹ̀ ni, àtìgbà tí popsi wa ti kú báyìí, àwọn nìkan ni wọ́n ń dààmú lórí wa. Pàtó lọ́nà tẹ́ ti wá ṣe fáwọn ta nílé ńlá, wáyé tí wọ́n lè máa bọ̀ wá sọ́dọ̀ wa.
Ẹjọ́ ibi ńkọ́? Ibi tí mò ń gbé nǹkan sábẹ́ bíríìjì ni mò ń sùn ni.
Mami, ẹ jẹ́ Kẹ́mi wá sáàrin ẹ̀yin méjèèjì. Nígbà tí ẹ̀yin kọ̀ tẹ́lẹ̀ fẹ́ ìgbé lọ́dọ̀ wa, òun náà dẹ̀ sọ pé ilé tí ẹ̀ ń gbé ìpè kò yẹ yín tó. Pẹ̀lú ògo Ọlọ́run, láti sìn síbi oṣù 2, ilẹ̀ tí àǹbá yín ṣètò ẹ̀, ìwé àrẹ́dì, adẹ́kọ̀ọ́ tiyín náà fún yín.
Àdàfẹ́ ojú òní tiẹ̀ kò ṣe nǹkan kan bẹ́ẹ̀ bá kọ náà, ìrọ̀rùn náà ló jẹ́ fún mi.
Màámi, ọbẹ̀ tí mo gbé wá fún yín, mo ti bá yín dà sínú pọ́ọ̀tù yín. Tẹ́ bá ti ṣe tán tẹ́ fẹ́ jẹ, kẹ́ wọ́ ọmọ ẹ̀ ẹ̀ẹ́dẹ́ gbọ́dọ̀ má jẹ o. Ṣé mọ̀ pé ẹ ti jọbẹ̀ mi ti pẹ́?
Ní wọ́n máa jẹ́.
Máa jẹ́ ẹ̀, ṣó máa gbóúnjẹ wá fún mi, mi ní jẹ́ ni.
Ẹ mọ̀ pé ẹ ti jọbẹ̀ mi ti pẹ́.
Ẹ bẹ́ẹ̀ ni, màá tiẹ̀ jẹ́ torí ọmọ tó mọ bẹ́ẹ̀ sè ni. Ó ṣe ọkọ mi, ó ṣe, ó dáa o, kò burú, òdìdé lẹ̀ bàbá mi, mi ní white ojú òní tì í.
Ẹ má miss mi jù.
Ó dáa, kò burú, ẹ ṣáà máa ra, ẹ bá ṣáà ti lọ wọ àwọn ọmọ mi, ẹ ṣáà bá mi kí wọn, ẹ ní mo ní ẹ máa kí wọn o.
Mọ́mí kò lè rí bẹ́ẹ̀ yẹn o.
Ah, ó dáa ọkọ mi, kò burú, ẹ ṣeun o, ẹ̀yin náà rọ́mọ ṣìkẹ́ yín o, ojú òní tì yín o, mi ò ní wá yín tì, inú mi dùn, ayọ̀ mi kún. Káàbọ̀ ọkọ mi.
Màámi ṣe ṣe.
Fi ẹ fi wo bàbá mi, ẹ máa wò ó ti yín, Ọlọ́run bá bógun èṣù wí, ó dáa, kò burú, ó dàbọ̀, ó dàbọ̀ délẹ̀, máa lò.
Mami, pẹ̀lú ògo Ọlọ́run, títí alẹ́ rí aláàtì yẹn.
Ah, mo gbèrú jẹ́, màá máa retí ẹ̀. O ṣé.
Màámi, kẹ́ lọ àwọn oògùn yín o.
Ó jàre Àjọkẹ́ mi, o ṣé. Mo gbóṣùbà fún ẹ, mo gbẹ̀rí ẹ jẹ́ jù, o ṣé ọkọ mi. Kí ló dé? Kí ló ṣe ẹ kankan náà? Kí ló dé tó tún pàdé ẹ̀gbọ́n ẹ̀ tó tún kí i?
Mami, kí ló wá ṣe mí?
Kí ló wá ṣe mí? Wọn àtọkọ ẹ, wọn gbé fìlà ẹ, wọn gbé fìlà àṣàgbádà ra nù, wọn wá bí wá ṣe, kí ló wá ṣe mí?
Tó wá ṣe nílé mi yẹ.
Tí mo fẹ́ omi gbà fún yín.
Tó bá gbà fún mi, ṣé kò gbọdọ̀ dé bímọ ni?
Mami, ẹ sọ fún wọn, mi ò fẹ́ rí ẹsẹ̀ mímọ́. Tí o bá fẹ́ ṣu, tí o bá fẹ́ wàhálà, kó má wà bímọ o. Mi ò trust ẹ o.
Ìwé èdè ṣe sùúrù. Etí ẹ̀ fi mí lọ́kàn balẹ̀. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Tó bá tẹ̀ jẹ́ rẹ̀ pọ̀ yẹn nìkan lóore tẹ́ lè ṣe fún mi, inú mi máa máa dùn. Yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe ṣe bí ọmọ ìyá Àwùsá yìí. Eléyìí tẹ́ ń ṣe lójú ayé mi yìí ò bọ̀ sí. Ẹ nígbà tẹ́ ń ṣe báyìí lójú ayé mi tí bá wá kú, báwo lẹ́yìn mi ṣe fẹ́ rí?
Ẹ̀yin àdá. Kódà ojú ayé yín gan á sùn wọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, èmi ò kàn lè máa báyàn tó jẹ́ pé ó máa ṣe bí Ọlọ́run máa mi lè máa bá deal. Mo fún mi gbàgbà fún yín ni kí ẹ lè wà òkè. Ẹ sọ fún kó mọ̀ wá bímọ àtòun àti ọkọ ẹ̀. Mami, tí n bá tún rí ẹsẹ̀ nínú ilé yìí, tẹ́ bá fẹ́ ra yín, ẹ lọ ra yín ta. Mi ò trust ẹ, ẹ dẹ̀ wà careful pẹ̀lú ẹ, ẹ wà careful.
Ò trust ẹ̀gbọ́n ẹ̀?
Yes.
Jọ torí Ọlọ́run, tó bá jára àtà ló sọ, ṣé kò yẹ kó dẹ̀ṣẹ́ bò wọ́n wípé irú ọ̀rọ̀ wo ló ń sọ sẹ́gbọ́n ẹ̀?
Kí mi jàǹbọ̀, kí n jáde àtòrí ta ni, ẹni tí ò wúlò. Mami, èèyàn tó bá wà ní ayé tí ò lọ church, kò lọ mosque, táàmì tó ń ṣe, èèyàn máa ń bẹ̀rù èèyàn bẹ́ẹ̀ ni. Mi ò trust ẹ, olóṣèlú tún ni. Ó lè máa tọ́jú wọlé, kódà ó ń tọ́jú wọlé ni, yes.
Ẹ ò ṣe ní trust ẹ̀gbọ́n ẹ̀, kò sí nǹkan kan tó fẹ́ ṣe, kò ògúnlẹ̀, kò ṣe nǹkan kan ká máa sọ pé bóyá yẹn ni.
Ló máa ń lérí oògùn, ló máa ń lérí pé kíní kan, nǹkan kan lè ṣe lọ́nà, mi ò ṣàfẹ́.
Àràgbé láyé ni wọ́n sọ. Kárò ká tó sọ. Kárò ká tó sọ. Kárò ká.
Ta ni ẹ?
Mami mi.
Ah. Ó lọ bí tó lọ mọ́ ni. Kí ló ṣẹlẹ̀? Pẹ̀lẹ́ ọkọ mi. Ìwọ àtàwọn ọ̀rẹ́ ẹ̀ ṣe bó lẹ́ fẹ́ jáde. Ó lọ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ tó lẹ́yìn jáde lọ́mọ ni.
Bẹ́ẹ̀ ni jàre màámi, mo kàn decide láti máa lọ mọ́ náà ni. Yeah. Màámi, níbi tí mo lọ léni, mo gbọ́ àwọn ọ̀rọ̀ kan nípa sister mi. Wọ́n table ọ̀rọ̀ sister mi sílẹ̀ báyìí, ẹ̀rù dẹ̀ bà mí.
Kí náà ló ṣe?
Firstly, wọ́n kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú pé sister mi àtọkọ ẹ̀ kọ́ ṣoògùn owó ni. Wípé wọ́n ṣe oògùn owó. Màámi, tí n bá dẹ̀ ní pé káwa náà ro ọ̀rọ̀ yìí dáadáa láàrin mi àti yín, wọ́n ṣoògùn owó ni. Ẹ̀yin lẹ bí wa omi ìdàgbà tó yìí. Àmọ́ èmi náà ò ṣọmọ kékeré náà. Mo mọ gbogbo kí ní ìṣe bẹ̀rẹ̀, mo wà tọkọ àǹtí mi àtọkọ wọn fẹ́ra wọn náà. Everything kọ́ ìdílé lẹ́ẹ̀kan náà, boom, owó dẹ̀dẹ̀. Ṣé kò tó fura sí ni? Màámi, ibo ló ti ń ṣerú ẹ̀? Ó wá kọ́ dédé gbẹ̀ǹbẹ̀ yẹn. Ìyẹn ò tiẹ̀ tún wá tó ẹ mọ̀. Tí ẹ jọ màámi, tó bá yẹ pé sister mi àtọkọ ẹ̀ ò ṣoògùn owó lóòótọ́, báwo lèèyàn ṣe máa ní owó tí ò fi ní tọ́jú ìyá tó bí lọ́mọ àtàwọn àbúrò ẹ̀? Oògùn owó ló máa ní condition now. Ká ní pé wọn ò ṣoògùn owó ni, kò ní sí kán máa tọ́jú wa.
Jẹ́ má sọ ohun tó ń sọ yìí, má dá àwọn èèyàn lóhùn.
Ṣé òótọ́ kọ́ ló sọ? Màámi, màámi, torí bí ẹ ṣe ti ń sọ yẹn, ó dà kẹfẹ́ máa dá òtún ní ẹ̀wò. Màámi, ọ̀rọ̀ tó wà lẹ́yìn ẹ̀ tí jẹ́ kí n délẹ̀ o. Wọ́n ṣoògùn owó, wọn ò ṣoògùn owó, it is none of my business because àtògùn owó wọn o àti nǹkan tó ṣe mi kú benefit ń bẹ̀. Ṣe rí yìí tó kàn yín, tó kàn èmi, tó kàn gbogbo agangan ló gbé mi wálé o. Màámi, wọ́n jẹ́ kó yé mi pé sister mi ti lọ ti ojúbọ ẹgbẹ́. Ẹ̀yin náà mọ̀ pé sister mi fẹ́ jáde fún political post.
Ẹ mo mọ̀.
Wọ́n wá jẹ́ kó yé mi pé àwọn ẹgbẹ́ yẹn dúró tì wọ́n lẹ́yìn gbágbágbá báyìí ni pé àǹtí mi máa wọlé. But nǹkan kan tí wọ́n fẹ́ òun ni pé kí sister mi fa ìyá ẹ̀ sílẹ̀ láti fi kó ba lè wọlé. Màámi, mo dẹ̀ ń gbọ́ pé sister mi wọ́n ti ready láti fà yín sílẹ̀. Èmi rẹ̀ ṣetán láti fojú sunkún yín, mo yẹ sáré wá bá yín pé nǹkan táwa máa ṣe sí.
Èmi?
Yes.
Wò ó, má dá àwọn èèyàn lóhùn. Àkọ́kọ́ náà, mo gbẹ̀rí Àjọkẹ́ mi jẹ. Ọmọ mi ó ṣe máa fi mí ṣe yìí pé torí pé ó ń dupò.
So pẹ̀lú nǹkan tí mo sọ sílẹ̀ yìí, kò sọ̀rọ̀ bí àbí?
Bọ́rọ̀ òṣèlú ṣe rí nìyẹn. Òṣèlú, òṣèlú. Ah, tó bá fẹ́ mọ bí ìyẹ́ ẹ̀ bó ṣe lọ gbóyún ẹ̀ wá láti ìta fún bàbá tó bí ẹ lọ sínú òṣèlú, èèyàn á gbọ́ ìtàn oríṣiríṣi. Má dá wọn lóhùn o. Tó bá ti ń sọ, má gbẹ̀rí ọmọ ìyá ẹ̀ jẹ́ ni o.
Kí n gbẹ̀rí ta ni jẹ́? Ṣáǹtì mi. Ẹni tó yẹ pé kò kàn kílẹ̀ ṣú láìla.
Ó fẹ́ fèmí ṣe ọ̀rọ̀ ipò. Ọlọ́run ní jẹ́ kí n bímọ rú ẹ̀.
Ok, kò sí wàhálà. Ok. Kí ló wà létí mo lè jẹ?
Kò sóúnjẹ o. Mo mọ̀ pé mo ti sọ fún ẹ náà wípé dọ̀là kí n tó. Ah, wo, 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 wo. Mo rántí. Ọbẹ̀ tẹ́gbọ́n ẹ̀ gbé wá. Ó wà ní kíṣìn. Mo gbé sí kíṣìn bẹ́ẹ̀.
Kí lẹ rí ta ní sọ́kú bàbá?
Àǹtí ẹ̀ ni ó ti wá bí tó gbọ́bẹ̀ wá.
Ok.
Ẹ lọ bù ú bẹ̀, ó wà ní kíṣìn. Kò bù ú bẹ̀ o.
Bóyá kí n dẹ̀ wá bù fún ẹ o.
Mami! Mami!
Kí ló dé?
Ẹ wá wo nǹkan, mami máa bọ̀, ẹ wá wo nǹkan sẹ́ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ wá, ẹ wá, ẹ wá wo nǹkan, wo nǹkan, wo nǹkan.
Kí ló ṣẹlẹ̀?
Bónú lé rí báyìí, ẹ wojú omi pú iná, ẹ wo bó ṣe dọ̀tí, kí ló ń ṣe yín? Ẹ kí ń clean ẹ̀ ni. Ẹ ń clean kí ni wọ́n gbólẹ̀. Ìwọ ń kọ́ kí ni iṣẹ́ ẹ tó lè gba ògbónú compound? Ó lè àbí kó jẹun sí kó lọ wo ẹni tó wà ní géètì yẹn. Nà ẹ́ wọ́n wọlé ń sìn wọ́n á rò pé èèyàn kì í tún lè ṣe kó dáa náà. Ẹ wo gbogbo ìgbà náà bó ṣe wà messed up kó dáa.
Èmi ò kì í ṣe ìyá ẹ̀. Èmi ò kì í ṣe ìyá ọmọ ọ̀ranu. Gbogbo èròǹgbà ẹ lórí mi, Ọlọ́run ò ní mú ṣẹ fún ẹ. Kò lè fi ẹ̀mí, Ọlọ́run ò lè fẹ̀mí mi lé ẹ lọ́wọ́. Kí ló fẹ́ fẹ̀mí tèmi ṣe?
Màámi.
Ọlọ́run ló dẹ̀mí mi.
Kí ló ṣe? Kí ló mú ẹ tó ń dá sọ family wa?
Ìwọ ní kí àwọn wèrè Àjọkẹ́, àwọn wèrè tó kó lẹ́yìn kó má jẹ́ kémi wọlé.
Màámi, ẹ ní sùúrù.
Mi ò dá yín dúró.
Ó dá mi dúró, èyí tó ṣe yìí kọ́.
Just take it easy, please.
No, ṣọ fẹ́ dí màmí lọ kúrò lọ́nà.
Kó wájú mi.
Màmí sọ fún ní kókó
Kúrò ní iwájú mi. Kó wájú mi ni mo sọ fún ẹ.
Màmí sọ fún ẹ.
Kó wájú mi. Kó wájú mi.
Màámi, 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 màámi.
Màámi lẹ́kọ̀ọ́ tẹ̀sí màámi. Kí ló fẹ́ kí ṣe? Kí ló fẹ́ kí ṣe? Àjọkẹ́. Kí ló fẹ́ ṣe? Ọ̀nà màmí. Kí ló fẹ́ ṣe?
Màámi, màámi,
Ọ̀nà màmí. Lẹ́yìn tó fi ìkan sínú oúnjẹ fún mi. Ó fi ìkan sínú oúnjẹ fún mi. Ó fẹ́ pa mí. Oúnjẹ tó gbé wá. Ó fẹ́ pa mí. Wọ́n ti sọ fún mi. Wọ́n ló fẹ́ pa mí. Ó fẹ́ bẹ̀ mí ṣe nǹkan politics tẹ́ ẹ̀ ṣe. Irọ́ ló pa.
Mami.
Àbúrò ẹ̀ sọ bẹ́ẹ̀, mo nírọ́ ni. Ìgbó wá gbóúnjẹ wá bó ṣẹ̀ wá mọ̀ kó wá fi kan sínú oúnjẹ fún mi. Ó fẹ́ pa mí. Èmi ò lè kú. Mi ò lè kú. Èmi.
Kọ́lọ́run máa ṣọ́ wa ni.
Ẹ wo màmá, màmí,
Kó máa ṣọ́ wa ni. Kọ́lọ́run máa ṣọ́ wa ni. Abẹ́rẹ́ ọmọ tàbí tí fẹ́ fún ni ní oúnjẹ. Nítorí ipò ó máa ga gan ni. Kọ́lọ́run máa ṣọ́ wa ni. Kọ́lọ́run máa ṣọ́ wa ni.
Ẹ gbà wọ́n wò rẹ̀. Kí lẹ̀ wá? Mo ní ta lẹ béèrè, kí ló ṣẹlẹ̀, kí lẹ̀ wá?
Ìyá Alátẹ, èmi wọ́n tẹ̀lé wá, èmi mo mú wọn wá pé kí wọ́n wá bẹ̀ ọ́ ni tí ẹ kọ́kọ́ jókòó náà.
Mi ò jókòó.
Jókòó, ṣe bó tiẹ̀ rí wa, àbó rí wa ni.
Mi ò jókòó. Ìjókòó kí lẹ fẹ́ kí n jókòó? Torí pé ẹ̀rí mi ni. Tó bá yẹ pé mo ti kú ni ẹ̀ ní pé ìyá látẹ̀. Táwọn eléyìí bá ti pa mí, ó tẹ̀ sí kú lójú mi. Ẹni bá ní kú aṣíwájú mi kú ni. Bẹ́ẹ̀ ni mo sọ, kọ́ bọ́tà nù lé. Èèyàn játijàti ni wọ́n. Wọn kì í ṣe ẹni tí èèyàn kà kún ọmọ gidi ẹ̀yin.
Sì máa wá wò ó, àwọn ọmọ yìí wọ́n ní ọ̀rọ̀ òrí bí ọ̀sẹ̀ ròhun o.
Wọ́n láwọn ògbóúnjẹ wá. Ṣé wọ́n láwọn ògbóúnjẹ wá? Wọ́n gbóúnjẹ wá nù ilé ìbí irú èní. Ó dijọ́ kejì oúnjẹ ń yọ ìdí. Mi ò ríru Ọlọ́run rí.
Sọ̀rọ̀ ọmọ yìí, ó fọmọ rẹ̀ búra o, ó fọkọ rẹ̀ búra pàápàá.
Ẹjọ́ ò fi gbogbo ẹ̀ búra. Wọ́n mọ ohun tó ń tọ́lá tó fi pa gbogbo ẹ̀rẹ́ nù ilé wọn. Ṣé báwọn ni? Àwọn eléyìí èèyàn játijàti ẹni bí ni wọ́n. Èmi ò ṣe yẹ o.
Ṣé tí wàá gbà mí gbọ́ mọ́ ni? Ṣe bó oúnjẹ tí gbogbo wa jẹ ń léjọ yẹn, òun náà la bù wá fún màámi. Àbídìá, òun gan làwọn ọmọ mi kan jẹ.
Àǹtí mi, ẹ jẹ́ agbọ́ràn. Kẹjá kẹkẹjẹ ká gbọ́ràn. Ọ̀rọ̀ wo lẹ ń sọ lẹ́nu yín tí ó dùn? No, like what are you saying? Ẹ ń sọ pé ẹ̀yin kan ẹ ò fògùn sóúnjẹ màmí. Ẹ gbé oúnjẹ wa ló di ọjọ́ kìí lóúnjẹ bẹ̀rẹ̀ sí rà ló bẹ̀rẹ̀ sí ṣèdí. So tí màmí bá ti jẹ́ bó ṣe máa kú dànù ní àbí? Ẹ jẹ́ sọ̀rọ̀. Ẹ jẹ́ sọ̀rọ̀.
Jọjọ́ kọ́ mọ́ mi sọ̀rọ̀.
Kò tún yẹ òtún wá dùn mí o. Tẹ bá jí ọmọ gidi ni, á wá sí ilé yín níṣojú yín. Àwọn workers yín tẹ̀ ń sọ wọn fẹ́fẹ́ náà ìyá tó bí yín lọ́mọ. Ẹ lè lajú òṣì yẹn ń wò, ẹ lè sọ̀rọ̀. Ṣọmọ gidi ni ẹ tó bẹ́ẹ̀.
Máa gbá etí ẹ̀.
Wọ́n ó ti sọ respect nù, máa disrespect ẹ gidi gan.
Ṣé ìwọ ṣé wo ó lóòrí mi lórí ìjókòó ni?
Ẹjọ́
Kó fún lẹ́sì.
Dákun torí Ọlọ́run, ìyá Alátẹ, ibi bàbá kan lọ bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta fún.
àwọn tí mo bínú dúró yìí, àwọn ọmọ olóríire, eléyìí ọmọ lásán, ọmọ langidi ni, ẹni bí ni, èmi ò ń ṣe yẹ o, àpè mí yẹ o.
Tó bá ṣe ẹ̀yìn ṣèmi náà.
Èmi ò rojọ́.
Ẹ̀yin méjèèjì ẹjọ́ mọ tẹ̀jìjọ́ ń ṣe nínú òrùlé yín ni. Ẹ mọ wọn ni, ẹ mọ bọ́ ṣe ń pè wọ́n ni. Bí bá ń lọ wá ní àwọn ìyá ológun owó, ìyá wọn ló ń lọ yẹn. Wọ́n tún ní kẹ́ ẹ mú mi ìwà tẹ́ máa fi tún rọ́pò níbi òṣèlú yín. Ẹ lè mẹ́mi lọ o, ẹ jọ̀ọ́ ẹ bá mi bẹ̀ wọ́n torí àmọ̀ yìí tó tún mú dání tó tún fẹ́ wá dàlẹ̀. Nǹkan kan gbọ́dọ̀ ṣe kankan náà àwọn mi àtẹ̀mí náà o, nǹkan kan gbọ́dọ̀ ṣe wá. Ẹ sọ fún wọn. Má pè mí mọ́ mi ṣe yẹ ẹ. Ẹgbẹ́ mọ iye ọmọ tó ń bí. Yóò ṣe yẹ ẹ, I'm not your mother.
Ẹ ṣe sá. Inú mi dùn pé ojú everybody náà sọ fún ẹ̀sìn pé kò má wà bímọ. And please and please, mo bẹ̀ nítorí Ọlọ́run ni. Má ever wá sí bímọ, má dé ìbímọ. Ṣùgbọ́n torí pé mi ni mo fi owó mi gbá bẹ́ẹ̀ fún màmí. Má dẹ̀ gbóúnjẹ ọ̀ṣọ́ oúnjẹ wèrè oúnjẹ rí burúkú ẹ̀yẹn. Má gbà fún ọmọ.
Dodo, ṣé ìwọ ò tún ní jẹ́ ká sọ̀rọ̀?
Bàbá, mo bẹ̀ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Àtàrọ̀ mo ti dákẹ́. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ẹyọ kan yìí. Ẹ jọ̀ọ́. Ṣé tójú bá ń ṣe pin, èèyàn máa ń kọ́ bojú báyìí. Ẹ́ ayọ̀ ìpín yẹn á fi hàn ojú ni. Thank you, sir. Ṣòro láti avoid trouble láàrin mi àti ẹ. Mo bẹ̀ nítorí Ọlọ́run ni. Mo fẹ́ lẹ́dàá ẹ̀bẹ̀ ẹlẹ́dàá àwọn ọmọ ẹ̀ mo fi bẹ̀. Má wá sínú ilé mọ́.
Ṣọlá kọ́ bọ̀ mí lójú ni.
Màá kọ́ ẹ̀ lójú.
Wọn bí ẹ̀dá.
Owó wo kò sí tó máa ṣe.
Má Adekola,
Kò sí nǹkan kan tó máa ṣe.
Who is your Talk to my wife like that.
Bẹ́ẹ̀ ni.
You don't talk. She's your sister and she's my wife. Don't talk to her. Ta ni ẹ? Ta ni Ta ni?
Ẹ bọ́ ta.
Màá fi ra yín sí.
Ẹ bọ́ ta.
Kọ́lọ́run máa ṣọ́ wa ni, kó máa ṣọ́ wa ni, kọ́lọ́run máa ṣọ́ wa ni. Abẹ́ ẹ̀rọ ọmọ tá a bí tí fẹ́ fún ni ní wọ́n jẹ́ nítorí ipò ó máa ga gan ni.
Ìyá alátẹ̀, ìyá alátẹ̀, ó ti
Kọ́lọ́run máa ṣọ́ wa ni,
Èèyàn kan wá bíbá yìí.
kọ́lọ́run máa ṣọ́ wa ni.
Ẹ má dà sí rárá, ẹ filẹ̀.
Bàbá ń bọ̀ wá báyìí.
Kógókógó là ń gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ ńlá gbóhùn akèrègbè. Ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́. Mo ti fi igi lugi, mo ti gbọ́ ohun tí igi ń sọ. Èmi ti fọ̀pẹ̀lọpẹ̀, wọ́n gbọ́ ohun tọ́pẹ̀ ń fọ̀ lóhùn. Torójú jojú lọ, imú jumú lọ, ẹnu jẹnu lọ, ara sì jára lọ pẹ̀lú. Ntẹ́mi rí bí wọ́n bá wò ó, ojú ọ̀hún ó sì fọ ọmọ lágbárí ráúráú. Ẹ̀yin arákùnrin, ó fẹ́ dépò.
Bẹ́ẹ̀ ni sà.
Ó fẹ́ dẹni tó wà lókè, ó fẹ́ dẹni tí gbogbo òlú ọmọ pé sí. O ti gbégbá orókè. Wò mí wò, wọ́n jẹ́ ńláàgùn jìnnà. Sọ̀rẹ́ ni tí ọba gbénú ayé tá a wà yìí yóò sùn máyé dáadáa, ayé ọ̀wà yé sí i láà. Onítọ̀hún ọmọ bí táyé ń gbé, yóò mọ irú iṣẹ́ táyé ń ṣe. Bàbá wa mọ irú iṣẹ́ táyé ń ṣe, ibi táyé ti ń ṣaṣẹ́ ọ̀hún tí wọ́n ti ń parí ètò yìí. Tó bá rí dájú tán, tó wá lọ rèé tẹnu jò bí ìbọn, tó lọ rèé ròyìn fẹ́ nìkan, ayé ó sì yé sí i láà. Ayé ní ọ̀pọ̀ onítọ̀hún. Ayé mọ́jẹ̀ ńlá gùn jìnnà, mọ́ wá àlàáfíà rẹ wá, mọ́ wá àlàáfíà rẹ. Ọmọdé rẹ ò mọ ògùn, ó ń pè lẹ́fọ̀ọ́. Tó àwòfín lọmọdé ń wo jíjí ayé o, àwòfín làwọn àgbààgbà ń wòrò ọ̀sán gangan. Bẹ́jà ńlá bá sọ àrílẹ̀ omi, bí kọ̀ǹkọ̀ bá sọ àrílẹ̀ odò. Funfun báláwo nílé àwọ̀, àlà funfun gbòó kọ́lẹ́lẹ́ yí àwọn yẹyẹ mi ẹ̀là. Ẹ̀jẹ̀ yìí náà ni.
Ọ̀rọ̀ ẹ ti dayọ̀.
Ọ̀rọ̀ rẹ̀ ọ̀la wàhálà. Ó ti gbégbá orókè kò lè. Ẹ̀jẹ̀ yìí náà ni. Ṣọ́ọ̀lì rẹ̀ jẹ́ tútù.
Ẹ sà, irú ẹran wo ló ń jẹ́ ẹ̀jẹ̀ tútù sà?
Kọ̀tán ṣé ẹ ra wọn tẹ́ ń kó wọnú òṣèlú, ọkùnrin bíi obìnrin, ọkùnrin tí ọ̀láyà, ṣé lè yóò lè pekú dépò àyàn?
Ẹ wo bàbá, ẹ jọ, ọmọdé rẹ ọmọ ogun ó ń pè é lẹ́fọ̀ọ́ ni. Bẹ́ẹ̀ ṣe ń wo yìí, ẹni tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni. Gbogbo ọ̀nà tẹ bá mọ̀ láti jẹ́ kó dé ipò yìí, bàbá, máa appreciate ẹ. Ẹ jọ.
Ẹ wo, jẹ́njẹ́ ọ̀sìn tó ọ̀bà mọ́, ìwọ àtòbìnbìn tẹ́jọ́ ń dupò yìí, ẹ̀yìn Adéwálé ó ti dé yàyín. Kìí ṣe yàyín lójókòó sí inú yàrá ńlá lọ́hùn, ibẹ̀ mo mú lọ ní rábàbà bàbá yìí ní bẹ̀bẹ̀ níwájú àwọn ọ̀rúnmọlẹ̀. Ó ti kó garawa epo wá, ó ti rẹṣin, ó ti rárá kún mi, bẹ́ẹ̀ ni ó sì ti fún mi lówó pẹ̀lú. Ìyá rẹ̀ lọ́yọ̀, ìyá rẹ̀ ni ó lò kí wọ́n lọ rè wẹ́jẹ̀ tútù ẹ̀jẹ̀ ọmọdé wa lọ ń ṣe tikọ̀ tikọ̀. Ṣé ọmọ pẹ́ ní yàrá lògùn gbẹ̀?
Ẹ sà, èmi ò mọ̀ pé irú ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ yẹn lẹ sọ. Èmi rò pé bóyá pé ẹ máa gba ewúrẹ́ ni àbí adìyẹ sà.
Ọ̀sẹ̀ mọ́ ara kún mi, ọ̀sẹ̀ mọ́ rẹ̀ díẹ̀, ọ̀bára tòlótòló ni, torí pé mo fẹ́ jẹ tọ́kì.
Bàbá, ẹ má wọrí, ṣe bẹ́ẹ̀ jẹ́.
Ẹ̀jẹ̀ ní tútù ni o.
Ẹ àwa máa wá ẹ̀jẹ̀ jáde.
Ó ti tán.
Ọkàn balẹ̀. Kí ló ṣe?
Mo jẹ́rìí rẹ̀.
Kọ́lọ́run máa ṣọ́ wa ni, kó máa ṣọ́ wa ni, kọ́lọ́run máa ṣọ́ wa ni. Ọlọ́run kì í ṣe bí ènìyàn ní kẹjá máa ń bẹ̀ ọ́.
Ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀ gangan? Wáyé tó dá mi dúró sí ìbàyẹ̀ látẹ̀ẹ̀kan náà, ẹ tí wàá kọ àtọkọ ẹ bá ti ń ṣe gbogbo ẹ̀, ẹ ṣáà tètè dá wa lóhùn kẹ́ jẹ́ ká mọ bóyá nǹkan tó ń lọ.
Ah ah. Bọ́ mo ti sọ fún ẹ rí náà, ṣé nínú ilé kò sí nǹkan tó jọ yẹn o. Èmi àtọkọ mi ti pinnu pé ó di alẹ́ ọjọ́ wedding kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó ṣẹlẹ̀ láàrin wa.
Susan, ah, mi believe o, ọjọ́ wedding.
Yes now.
So o mean pé ẹ ṣe anything látọjọ́ ẹ̀?
Kò ṣẹlẹ̀ rí.
Mi believe ẹ.
Irú nǹkan tó like nìyẹn. Ó ní pé ó di alẹ́ ọjọ́ wedding wa ká tó jọ ní nǹkan papọ̀. Èmi náà dẹ̀ agree pẹ̀lú ẹ̀, àbí ṣebí ìwé mímọ́ náà faramọ́. And it's good, we are fine.
O dẹ̀ sure pé bọ́bọ́ yẹn ò kí ń ṣòkòbò?
Ah ah. Níbo? Kí ló ń sọ? Hello, baby. Wo ọ̀rọ̀ wa mo ṣe ń sọ fún. Ń gbọ́, ọ̀rẹ́ mi lòun ò believe wípé mi àti ẹ decide pé àníjọ ṣe nǹkan kan pọ̀ until alẹ́ ọjọ́ wedding wa.
Ah, kí ló lè láti gbàgbọ́ mẹ́? Anyways, decision tiwa nìyẹn. Hmm? No sex until marriage. So, anyways, let me
Àgbàyà.
Èmi ṣàmọ̀ pé òun parọ́ fún mi ní ṣáwó. Mi ì believe ọ̀rọ̀ tó sọ látẹ̀kan yẹn o. So mi pé bọ̀bọ̀ yẹn ò kí ń ṣòkòbò ṣá.
Ẹni tí ò bá ti gbàyàn gbọ́ kò lè gbọ́ lọ́n gbọ́. Ẹ dúró, ṣé àwa náà kọ́ la sọ di nǹkan mi? Ṣé bó ṣe yẹ kó wà náà nìyẹn? Gbogbo ìwé mímọ́ tó wà láyé ló fara mọ́ ipe kọkùnrin àtobìnrin kó má jọ láṣepọ̀ títí di ọjọ́ ìgbéyàwó wọn. So kí ni nǹkan tó wá ṣe tó jẹ́ bàbàrà? Nígbà tẹ́mi bá rí ọkùnrin tó lè bẹ́ mi ṣe bẹ́ẹ̀, ah, mo wà okay pẹ̀lú, and we are good, we are happy.
Anyway, kò sí problem. Wo ọ̀rẹ́ mi, kò sí wàhálà, ìwọ àtọkọ ẹ padà wọlé. Èmi ń lọ tèmi o.
Àràgbélayé. Àràgbélayé ni wọ́n sọ, àmọ́ kárò ká tó sọ, inú ayé máa ń yọ, ṣe bẹ́ẹ̀ ń bí wọn wá ṣírí wọn. Tá bá ń rìn, tá bá ń rìn, ẹ dákun ká máa wọlé rí o. Tá bá ń sùn, tá bá ń sùn, kádìjú kan kàálà kan ni. Trust nobody, ènìyàn ọmọ ṣe ni, ọmọ ṣe ni, ṣe bẹ́ẹ̀ ń bí wọn wá ṣeré ni. Àràgbélayé ni wọ́n sọ, àmọ́ kárò ká tó sọ, kárò ká tó sọ, kárò ká tó sọ, ṣe bẹ́ẹ̀ ń bí wọn wá ṣírí wọn.
Èmi Sádékọ́lá, èmi lọmọdé ìfàbùkù tó tó báyìí kàn. Ọmọdé máa wọ mí lẹ̀ gan ni o. Ah, màá jẹ́ k'Adékọ́lá gbà ohun tí ẹ̀gbọ́n fi ju àbúrò lọ, màá fi hàn án. Adékọ́lá wàá gbà.
Àràgbélayé ni wọ́n sọ, àmọ́ kárò ká tó sọ, kárò ká tó sọ, kárò
Fẹ́ pa mí ní látàárọ̀.
Èwo ni ṣé mo fẹ́ pa ẹ́?
Fún mi lẹ̀ jàre.
Obìnrin ni ẹ o. Tó bá jẹ́ pé
Kí ni? Irọ́ náà dẹ̀ ní. Irọ́ ni gbogbo nǹkan tó ń pa fún mi.
Irọ́ ni.
Àwọn kí ló ṣẹlẹ̀?
Ká ní pé
Màmá sọ pé òun ní time, òun ní time fún mi. Ó mọ àwọn tó ń rí.
Àwọn tí mo rí. Ká ní mo sọ pé mo ráyè sí i, màá máa bẹ̀rẹ̀.
Ṣé mo parọ́ mọ́ ẹ ni?
Ẹ ò ráyè, ò ráyè, mo ráyè fún ẹ̀sìn. Mo sọ pé ò tún sá lọ. Látàárọ̀, ìgbà mélòó látàárọ̀, ìgbà kan.
Mo fún mi lẹ̀.
Ah, ṣé ẹ tí mo sọ sí? Ṣùgbọ́n time tó bá kún bẹ́ẹ̀ wà lóye tàwọn kí ni out. Ẹ èmi náà mi láìkí ṣe.
Àti tí wọ́n sọ, àtẹ̀yí tóun sọ, àtẹ̀yí tẹjọ́ ń sọ fúnra yín kò jọ ní dà fún gbogbo yín papọ̀.
Kọ́dà ń sọ nílé o simple. Sórí ẹ ọmọ yìí actress ni ẹ ó kún fún gbogbo àwọn mo lè mo jọ nǹkan nínú fíìmù tán lè tí mo lè bá wọn act. Mo lè fi pé well at my own leisure time ẹ mo lè go into act.
Kò ní dà fún acting yín. Àti acting ìwọ, àti producer yín, director yín, àtẹni tó kówó lẹ̀ fún yín láti ṣe, kò jọ ní dà fún gbogbo yín papọ̀. Ìwọ. Àṣé lóòótọ́ ni. Wọ́n sọ fún mi bẹ́ẹ̀, mo dẹ̀ bá bẹ́ẹ̀ lóòótọ́. Ìwọ máa sọ fún mi pé wọ́n kan kinní kan, ìwọ ò lè ṣe nǹkan kan until tó bá di alẹ́ ọjọ́ wedding wa. Meanwhile, òun àwọn ọmọ ọlọ́mọ ní ìrúkúrú, òun gún wọn nígùnkígùn ìwọ.
Mo gbẹ́nu rádaràdà ẹ lọ, kí ló ṣẹlẹ̀? Èwo ni túmọ̀? Ta ló ní pẹ́pẹ́yẹ? Kí ló ṣẹlẹ̀? Wọ́n náà dẹ̀ sọ kí ni wèrè gan-an.
Ọ̀rọ̀ tó ń sọ pé kọ́mọ dákẹ́ ṣùgbọ́n mo jẹ́
Pẹ́pẹ́yẹ kí ló ṣe?
Ẹni sùn ẹ jẹ́ kí n bá wí. Idiot mà ni ó máa gbọ́ ọgọ́. Ìwọ tó rí bí ẹran orí ráìtì ó ń sọ̀rọ̀. Idiot yẹ kó ṣe rí.
Báwo ni
No, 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 àǹtí
Tí ó ta ló sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀? Àbá àbá yìí àbá.
Àǹtí mi àti sílẹ̀.
Mama, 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 mama.
Àbúfẹ́ kí n fẹ̀yìn méjèèjì lọ.
Mama, mama, oh, mama, pààyàn.
Aṣẹ́wó, aṣẹ́wó olè, olè aṣẹ́wó, ọjọ́ kan. Àǹtí mi ẹ má stress ara yín, ṣé bí mo sọ fún yín? Mo sọ fún yín kẹ́ má fẹ́ wọn yín lẹ̀ gbọ́. Ìgbà tó ti ṣojú yoyoyo òṣì báyìí.
Ẹ̀ẹ́ òun díbọ́ fèmí. Àbúrò ẹ̀ dàrú.
Ṣé mi ò sọ fún
Ó ní pé Kọ́lá. Kí ni?
Àǹtí mi.
Kí ló ṣẹlẹ̀?
Eléyìí ò wá ti o. Eléyìí serious, eléyìí máa ń gbó bí ajá.
Kọ́lá.
Mo rí ìmọ̀lá gègé.
Kọ́lá. Ọmọ yẹn dà.
Ó ti fi nǹkan sọ́kọ̀ sí mi lára olórí púpọ̀ máa ṣẹ́wó. Bọ̀dá Kọ́lá. Bọ̀dá Kọ́lá jẹ́ kókó.
Kọ́lá. Kọ́lá.
Kọ́lá. Bọ̀dá Kọ́lá.
Kọ́lá. Kọ́lá.
Bọ̀dá Kọ́lá.
Kọ́lá. Ṣé o ti rí báyìí? Ṣé o ti rí? Kọ́lá.
Àǹtí mi kí la máa ṣe báyìí?
Hello, hello, Uncle Jídé. Ẹ pẹ̀lẹ́. Ẹ mo ti gbọ́, ẹ wo, ẹ wo, ẹ wo, wàhálà ti wà o. Kọ́lá ni o, mi mọ nǹkan tó ṣe. Ìgbà tí mo délé ẹ̀ ń sìn, mo wá bóbìnrin lọ́dọ̀ ẹ̀. Ẹ mọ̀, èmi kò tiẹ̀ ń bínú pé kí n bàjá. Mo ń bínú, mo mi wá bínú mọ́ ń sìn. Ibi tí mi ò ti wá bínú mọ́, òun wá ń gbó. Ó ti yé yín. Ẹ ó mi ò understand, kò yé mi, mo kàn mọ́ kó ṣáà ń gbó, ó ń gbó, ó ń gbó bí ajá wúwúwúwú. Mi ò, ẹ wo ibo lẹ́yìn wà. Ẹ máa bọ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi o. Ẹ jọ̀ọ́, mi mèèyàn tí mo lè pè.
Take it easy now.
Jídé.
Mọ́kànlá, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ gbà mí o. Ẹ gbà mí o.
Ẹ má worry, ẹ má worry, pàdé Kọ́lá. Ó ti set, ó ti set, ó ti set, ó ti set.
Olúwa.
Wọ́n ló ti set, wọ́n ló ti set.
Lọ́kọ́lá. Ah, take it easy now. Ah.
Ah, Susan. Àrígbà kan lè.
Ìgbà tẹ̀ ń sọ yìí bí ọṣẹ wà nù ẹ̀.
Nǹkan wà nù ẹ̀, nǹkan dúdú.
Bó kí ni gbogbo pálapàla yìí? Ìgbà ọṣẹ dúdú nínú ilé yìí. Ẹ̀gbọ́n náà, Ṣadé Kọ́lá wà diabolical ni. Bó kò Jọyàn tó ń ṣoògùn lójú mi, ọṣẹ dúdú nínú ilé yìí. So ṣé ta bá fẹ́ra sílé tán náà, ṣé bóyá máa ṣe káàkiri ni? Kò tí ẹ̀ kan èmi, ó bá fi ṣoògùn, bá máa fi ṣoògùn. By the time tí bá máa fi gbélé dé, máa fọ yàkàyàkà máa lọ jù sí gbòòní. Kí ni gbogbo nonsense yìí? Èmi ti junu, mo ti fọ́ dànù.
Ó fàkẹ̀.
Mo ti fọ́.
Ó fọ́ pàkẹ́.
Ẹ ti dànù tipẹ́. Mi ti dànù.
Solution sí nǹkan tó ṣe nìyẹn.
Òjò tó rọ̀, Afẹ́fẹ́ tó fẹ́ tó fa ewé mọ̀yá ẹ ṣáà ti mọ̀.
Solution ló ti fọ́ yẹn. Kọ́lá.
Talẹ́lẹ̀.
Ni mo la fẹ́fẹ́ ti fẹ́.
Hello? Ta ló ń sọ̀rọ̀?
Àǹtí èmi ni, èmi Jídé, ọ̀rẹ́ àbúrò yín. Ẹ Kọ́lá, Kọ́lá, ọ̀rẹ́ Kọ́lá, ọ̀rẹ́ Adékọ́lá, ẹ Jídé. Ẹ dáàkúpa yẹn, èmi náà níbẹ̀.
Jídé ọ̀rẹ́ Adékọ́lá àbúrò mi. Ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́? Kí ló dé?
Ẹ Kọ́lá ni.
Ìtumọ̀.
Kọ́lá ti kú o.
Ẹ́ ta ló kú?
Àǹtí Kọ́lá ti kú o.
Hello, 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 hello. Adékọ́lá wo ló kú? Àbúrò mi. Ah, ah, mo dáràn. Ah, Adékọ́lá àbúrò mi ti kú.
Òjò tó rọ̀,
Mo dáràn, mo jẹ gbèsè.
Afẹ́fẹ́ tó fẹ́ tó fa ewé mọ̀yá ẹ ṣáà ti mọ̀.
Mami, àwọn ọmọ ṣèpàdé lè wá.
Kò yé mi o tó wọ́n ti dùn náà.
Ni mo la fẹ́fẹ́ ti fẹ́.
Ẹ bá mi gbé, ẹ bá mi
Ọlọ́run kì í ṣe mí, ènìyàn ní kẹjá máa ń bẹ̀ ọ́, ká máa wò gbẹ̀yìn ọ́.
Ọlọ́run.
Ohun tó ń bẹ nídìí ọ̀rọ̀ náà ń bẹ ọ́.
Má jẹ́ rí wàhálà, dààmú kéré tó mi má jẹ́ wọlé tán.
Ẹ̀yin èèyàn ẹgbọ́n, ta lè yàn nínú ayé o? Ta la ní ta lè fọkàn tán bí ẹni ọjà rẹ ẹ wí fún wa. Àfi kọ́lọ́run kò ní ọmọ rẹ̀, ayé ń sáré ohun tí yóò sọnù lọ́wọ́ wọn ni.
Ah, màámi ló ń pè. Hello, màámi.
O ò ní ronú lójútì, ó wí bẹ́ẹ̀ ò ṣe bẹ́ẹ̀, ó pa ọmọ ìyá ẹ̀. Ayé mà le, ayé mà níkà o, kí wọ́n náà má kú mọ́ o, kò jí sílé ayé.
Òótọ́ ni. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, èmi ò fẹ́ kún, èmi ò fẹ́ kún o. Ẹ sí mi ẹ̀dọ̀. Ẹ gbogbo èyí tẹ̀ ń sùn yìí kò tó ìtawà náà ti sùn o. Ẹ ti gbọ́, ẹ mú mọ́ra, yóò dáa fún yín. Àná mi yóò dáa fún ọ. Àkúkú ní fúrú ẹ̀ gbà. Ọ̀kárí.
Ẹ bàbá, nǹkan tí mò ń ṣàlàyé gangan ni pé bẹ́ẹ̀ ṣe máa bá màmí sọ̀rọ̀ tó máa kó bọ́ wá sọ́dọ̀ wa náà.
Ìyá ìyàwó rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Pé kó wá sílé ọ̀dọ̀ yín.
Ẹ kó má lè máa ronú bí iná ni.
Bó o wá ní àmójútó rẹ̀ báyìí?
Bàbá, torí àmójútó ẹ náà ni nǹkan tí mò ń sọ.
Ọ wá gbọ́ sọ̀rí, kì í ṣe pé ń tọ́ sọ pé kò dáa, àmọ́ sọmọ yìí pé èmi náà kì í ṣe gbogbo ìgbà ní màá wá yọjú sí i. Dákun, mo wá fi Ọlọ́run ọba mi bẹ̀ ọ́, bá sọ fún ìyàwó rẹ̀ àtòun àti ìyá rẹ̀ kí wọ́n má ronú o. Tó ti lọ ti lọ, sùúrù ló kù o. Sọ pé ìwọ lọkùnrin ẹ̀ dákun, bó ní ọmọ yìí wà náà?
Ó sọ pé òun fẹ́ mímọ òun náà kí àwọn ọ̀rẹ́ kan lẹ́nkan.
Kó má lọ dá jókòó síbi kan, kó má máa ronú. Iná máa jó mi o. Kí a ti gbọ́.
Dékọ́lá, Dékọ́lá.
Àmọ́ Dékọ́lá ọba ń sọ báyìí, kò bá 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 ń sọ báyìí.
Ẹ kọ́ ìròyìn màmá. Ẹ kọ́ ìròyìn. Àǹtí. Ẹ kọ́ ìròyìn.
Àwọn òwò lélẹ̀?
Ọ̀rẹ́ Kọ́lá ni wọ́n. Mo ti rojú. I've seen you before.
Yes, bro.
Mo mẹ́ni.
Ẹ rí bá Dékọ́lá ṣe ṣe mí báyìí.
Ẹ wò ó, àwa ló dùn jù ó, ó dùn wá jù yín lọ. Ìyẹn gan ló gbé wá bíbá ẹ̀ sìn láti wá sọ fún yín pé a máa rókọ rẹ̀ wá ní.
Òkú wo? Dékọ́lá ọ̀rẹ́ wa ni. Dékọ́lá àtọmọ tèmi lẹ́ẹ̀rọ kù rẹ̀. Bẹ́ẹ̀ ni o. Ẹ wá, èmi ọbẹ̀ yín sẹ́ o. Wọ́n mà láwọn ò rò kú mà ní.
Ẹ má roko ọmọ mi o, ṣé nǹkan mi ò sí bẹ́ẹ̀?
A máa ró ni màmá. A máa ró ni màmá. Ẹdú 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 ẹdú. Àti ẹni náà bá dá sí i. A máa ró lè ní o.
Màámi, ẹ jẹ́ kó ro, ẹ jẹ́ kó rò kú ẹ.
Kí wọ́n ró.
Mo ní kó má roko ọmọ mi.
Ẹ má dìde, ẹ má dìde.
Ṣé fẹ́ kó bá mi? Ẹ fẹ́ kí n tún fojú sunkún ọmọ ni? Àbí báwo ló ṣe máa rókú ẹ̀ tí ò ní kú ẹ̀ tí ò ní ta bá ẹ?
Mo ní ẹ bóde.
You heard what she said.
Ẹ bóde, ẹ bóde, ẹ bóde, ẹ bóde. Ẹ kọ́ ọ́ sùn.
Get out! Get out! Ọ̀rọ̀ tí wọ́n sọ sọ̀rọ̀. Get out! Ọ̀rọ̀ tó sọ kìí sọ̀rọ̀.
Wọ́n fẹ́ o.
Honey, I am highly disappointed. How can you do that? Mami ní àní rókù, ìwọ náà ṣẹnu belebele pé kọ́ wọ́n máa rókù ni.
Ṣé ìgbọ́n kan tí màámi sọ ni? Tọ́ ní pé tọ́ bá rògbò àbúrò mi pé ṣe ló máa affect mi, ṣé mi ni mo pa ni?
Whatever tí màmí bá sọ, àwọn náà sọ bẹ́ẹ̀. Tọ́ba dẹ̀ ńgbà tó sọ bẹ́ẹ̀ pé ẹ ṣé kíní ẹ̀ ò ní yọ ẹ́ lẹ̀, wọ́n dẹ̀ tún sọ pé ká má rókù, ìwọ dẹ̀ sọ pé kọ́ rókù.
Mama tí ẹ̀ dá lóhùn, bí ìyá rẹ̀ bá tẹ̀ sọ pé sẹ́kọ̀ nìkan, ṣé dandan ṣé kò kú ní ìsinsẹ́ kọ̀ kàn?
Ohun tó ń bẹ nídìí ọ̀rọ̀ náà.
àbí ọkàn mi àbí gbogbo wa kọ́ lọ́pọ̀ ni. Wọ́n fẹ́ o, wọ́n fẹ́ o.
Ẹ̀yin èèyàn ẹ̀gbọ́n, ta lè yàn nínú ayé o? Ta la ní ta lè fọkàn tán bí ẹni ọjà rẹ̀ ẹ wí fún wa. Tó bá ní kò gbà bí wọ́n ti gbọ̀hún, wọ́n á gbọ̀hún, wọ́n á tún gbà bí sí ni àfikún lọ́rùn kò ní ọmọ rẹ̀.
Dúró bẹ́ẹ̀ o, ìfẹ́ àbá yín lè ní bẹ́ẹ̀ wà lè ní ẹ ti ṣe orí ibú náà. Kí lè wá ṣe ibà yìí?
Aṣọ lè bàbá.
Aṣọ lè. Kí lè wá ṣe ibà yìí? Ibi ẹsẹ̀ lè fowópamọ́ ni. Ẹ ṣe lè burú. Tí ti bá yín, ẹlẹ́wọ̀n ń wú apálápá.
Ó tò.
Ẹsẹ̀ lẹ́sẹ̀. Orí olórí. Ẹkúnlẹ̀. Ẹkúnlẹ̀. Ẹkúnlẹ̀.
Ká máa wò gbẹ̀yìn ọ́. Kàdàbà gbé láyé ní sọ. Ká máa wò gbẹ̀yìn ọ́. Ká tó sọ. Ẹ jẹ́ ká gbé wò dáadáa. Ó máa jí o. Ah. Ohun tó ń bẹ ní.
A kì í ṣọlẹ̀. Mo sọ fáwọn ọlọ́dẹ tó mú wa náà pé a kì í ṣọlẹ̀. And I have my reason for that. Adékọ́lá ló wá bá wa fúnra rẹ̀. Ọmọ ẹgbẹ́ òkùnkùn làwa. Yahoo làwa ń ṣe. Yahoo plus indeed. Adékọ́lá ló wá bá wa fúnra rẹ̀. Ó lẹ́gbọ́n òun lówó gan. Pé bó dẹ̀ ṣe ń lówó yẹn, òun intimidate òun débi wípé màmá òun wá nífẹ̀ẹ́ ju òun lọ. Pé òun náà wá gbogbo ọ̀nà láti tẹ́ndé láti make sure pé òun náà lówó. Wá ní báwo la ṣe máa ètò kóun náà lówó. Àwa ní kò lè. Ó ní láti join wa. Ó dẹ̀ accept láti join wa. That is why tí nǹkan tó ń ṣẹlẹ̀ sí fi ń ṣẹlẹ̀, tó bá fẹ́ obìnrin, at least in every 6 months, obìnrin gbọ́dọ̀ kù mọ́ lórí tí tó fi máa dórí méje. Ọmọ tó wá fẹ́ last tó fa gbogbo nǹkan tá à ń ṣe yìí, orí ọmọ yóò gbà bọ̀dẹ̀. Ìgbà tó rí ọmọ yóò gbà bọ̀dẹ̀ ló fi wá ń gbó bí ajá. Ètùtù tó wá yẹ ká ṣe fún àríṣe fún ní tàmì ẹ̀. A dàbí ọgbọ́n, a lọ bá àwọn ẹbí ẹ̀ pé a máa rókù ẹ̀ ní láti achieve aim títí wa. But our family, no, we are not part of the family. Pé kò jọ a lè ṣe tán fi lọ sí. Ìgbà tán wá lọ sí, táwọn ò bá ṣe nǹkan tó yẹ ká ṣe, ó máa fà kúfà. And the only thing táwa lè ṣe kó má fà kúfà fáwa ní ká lọ síbi sàárẹ̀ ká dẹ̀ wù. Ibi tá a ti ń attempt láti wù làwọn ọlọ́dẹ ti mú wa. Mo lè sọ fún ọ lọ́jọ́ yẹn pé a kì í ṣọlẹ̀ o, and I have my reason láti máa sọ fún mi pé a kì í ṣọlẹ̀ tí tọrọ máa fi débi báyìí sá.
So pẹ̀lú gbogbo ohun tó ń sọ ń sìn, mo ń try láti sọ fún mi pé ẹ kì í ṣe olè.
Ó yẹ jẹ́ nìyẹn.
By the time tọ́wọ́ yẹn bá máa tẹ̀ ẹni tó ń rán yín kẹ́ lọ máa jí òkú olóòkú, wàá jẹ́wọ́. Àti wípé ibi táwọn yòókù ẹ wà, wàá wá wọn jáde.
Ọ́fíìsà, kì í ṣọlẹ̀.
Ẹ ń ṣe.
À ń ṣòlè, à kì í ṣòlè.
I know what to do.
Ẹ̀yin èèyàn ẹ̀gbọ́n ta lè yàn nínú ayé o. Tálá ní ta lè fọkàn tán bí ẹni ọjà rẹ̀ ẹ wí fún wa. Tó bá ní kò gbà bí wọ́n ti gbọ̀hún, wọ́n á gbọ̀hún, wọ́n tún gbà bí sí ní àfikún lọ́rùn kò ní ọmọ rẹ̀. Ayé ń sáré ohun tí yóò sọnù lọ́wọ́ wọn ni. Ìgbẹ̀yìn rẹ̀ o.
Orí èèyàn tí a bá lọ́wọ́ ẹ̀ ńgbà tí ààrẹ sì ń gbà, kí ló fẹ́ fi ṣe?
Kárò ká tó sọ.
Ìwọ àtàwọn wo lẹ́jọ́ ń ṣiṣẹ́ láàbì?
Kárò ká tó sọ.
Ooo, ó fẹ́ jẹ́wọ́ àbí?
Ó dàsẹ́ ilẹ̀wé inú ayé máa ń jọ.
By the time tí n bá fi máa ṣetán pẹ̀lú ẹ̀, wàá wúrẹ́ nínú mirror, wàá bú sẹ́kún. Yeah. Àwọn tí wọn ò mọ̀ ẹ́ rí, wọn á bẹ̀ káànú. Ó kàn dùn mí wípé ìwọ nìkan ló máa dáyà ẹ̀ jẹ.
Wọ́n rán mi ni o.
Wọ́n rẹ̀ ẹ́. Àwọn ò ná rẹ̀.
Adétọ́lá, Adétọ́lá, Adétọ́lá. Ẹ̀mí ló mo pè ọ́.
Ẹ̀mẹ́ta ni sà.
Ẹ̀mẹ́ta. Wo ọ̀rọ̀ tí mo fẹ́ bí ọ yìí, mo fẹ́ ọ jẹ́wọ́ kó sòótọ́ ọ̀rọ̀ ni o, torí inú mi dùn pé ìyá rẹ̀ ń bẹ lórí ìjókòó. Bọ́ ọ bá jẹ́wọ́ kó ṣe hó ni o lè tí ń jó tọ̀rọ̀. Láì ṣe bẹ́ẹ̀, wo ẹ mọ̀ mí o, lákàyé ọ̀sìn mọ́lọ̀ lómi lẹ́fẹ̀jẹ̀wẹ̀ láṣọ Lẹ́fì mọ̀ kí mọ̀ bọ́ra yóò dá sọ̀rọ̀ yìí. Ọgbọ́ ẹni ọba wa purọ́ yọ fẹ̀jẹ̀ rẹ̀ yìí lẹ́lẹ̀ ni. Ọgbà bọ̀ dáhùn. Oúnjẹ tẹ̀gbọ́n rẹ̀ gbé wá ń jò ní tá ń bo oògùn sí.
Ṣẹ́rí, oúnjẹ yẹn, lọ́jọ́ yẹn ní ìgbà tí sista mi gbé oúnjẹ yẹn wá lọ́jọ́ yẹn, lóòótọ́ mo ti kúrò nílé o, but bí ṣe rí wọn tí wọ́n ṣe ń bọ̀, mo pàdé wọn bá wọn rí mi. So mo délé, mo dẹ̀ ń gbọ́ tí wọ́n sọ fún màmí pé àwọn gbé oúnjẹ wá fún wọn. So mo kàn sáré rò pọ̀ ni pé èmi àti bọ̀dá mi Dékọ́lá dẹ̀ ti ń plan fún wọn tẹ́lẹ̀ náà. Àwa gangan la fi nǹkan sínú ọbẹ̀ yẹn. Àwa gangan la.
Ẹ fi nǹkan sínú rẹ̀ àbẹ́ fògùn nínú rẹ̀?
Bọ̀dá mi Adékọ́lá ni ọkọ Òun ṣe.
Ni.
Lẹ ṣe kí ni?
Bọ̀dá mi ló fògùn sínú ẹ̀, òun ṣe mí.
Ṣé pé ilẹ̀ fògùn sínú oúnjẹ tẹ́gbọ̀n yín gbé wá sínú ilé?
Sọ̀rọ̀ ayé àbọ̀rọ̀ ayé. Ọ̀rọ̀ ayé àbọ̀rọ̀ ayé.
Ṣé ohun tó kò yé mi, ìwọ àti ẹ̀gbọ́n ẹ̀ lẹ fi oògùn sínú oúnjẹ tí ẹ̀gbọ́n yín gbé wá.
Ẹ ọ̀dà ẹ àgbà, kí wá lè ròyìn gan-an ní pàtó tẹ́ ẹ fi ṣerú tẹ́ ẹ ṣeun?
Ẹ wo, gbogbo nǹkan tí a ṣe yẹn, màámi gangan ló fà á.
Lọ́nà wo?
Lọ́nà wo mo fi fà?
Ṣé rí, láti kékeré ni màámi ti máa ń fi ìfẹ́ hàn sí àǹtí mi ju èmi àti bọ̀dá mi lọ. Gbogbo nǹkan tó bá ti ní ṣe pẹ̀lú èmi àti bọ̀dá mi báyìí, Màámi máa kàrámù ẹ̀ tó máa kàrámù ẹ̀ gidi ni. Pọ̀ ẹ jẹ́ kó di nǹkan tó bá ní ṣe pẹ̀lú Adétọ́lá Àbádékọ́lá. Màámi máa sọ pé pẹ́pẹ́sẹ́ pé ọkùnrin ni wá, pé ká lọ hustle fúnra wa, ká lọ fend fúnra wa. Ẹ máa sọ pé torí àǹtí mi jóbìnrin, ẹ fẹ́ kọ́ ṣèrànù, ẹ fẹ́ kọ́ ṣèrànù. Ẹ ń consider pàwọ́ àtàjọ ọkùnrin nǹkan táwa náà bá bẹ̀rẹ̀ sí ń lọ yọmọ burúkú tá a bá ń jalè nǹkan. So gbàtà wà rò pé tá a bá ń continue báyìí lọ, màámi tiẹ̀ lè máa wọ́n lè máa mọ̀ pa exist mọ́ láṣọ wà rò pé kí bọ̀dá mi gangan lọ bring up idea yẹn náà pé ká kúkú plan, pé tá bá ti plan fún sister mi, pé tá bá ti bá tí wọ́n jẹ́ lọ́dọ̀ mọ́ mi, pé wọ́n máa lè like wa, wọ́n dẹ̀ máa lè hate àǹtí mi.
Ẹ gbà mí. Ọlọ́run, ọmọ yìí ti báyé jẹ́, wọ́n ti wọlé ọlá lulẹ̀. Mi ò fẹ́ràn ọmọ kan jù kọ́ lọ. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ìfẹ́ kan náà mo ní sí wọn. Ọwọ́ tí mo fi mọ́bìnrin yàtọ̀ sọ́wọ́ tí máa fi mọ́kùnrin. Nígbà tí ó sì bàbá yín láyé tó jèmi náà ni mò ń ṣubú tí mò ń dìde lórí yín. Mi ò dẹ̀ fẹ́ kẹ́ yọ ọmọ kọ́ mọ́. Obìnrin lẹ̀gbọ́n yín, òun làkọ́ bí.
Kí wàá ní pọ̀ lẹ́kún? Ìwọ ló fà á lóòótọ́, ìwọ ló fà á. Gbogbo àwọn abiyamọ irú eléyìí ọkọ wọn lọ́gbọ́n, àwọn bíi tiẹ̀ yìí tí wọ́n bímọ, tí wọ́n máa fi kan kẹ́kan, tí wọ́n fẹ́ràn kan jù kan lọ. Bàbá tiẹ̀ wá lórí bẹ́ẹ̀ lóòótọ́, bàbá fẹ́ràn kan jù kan lọ, àní jẹ́ káwọn tó kú ọmọ ihun tí ń fà gan-an rèé o. Ọmọ wípé inú níbí ni òkò àìmọ̀ wá wù òun lọ́rọ̀ yìí o.
Ẹ wo dádì, ìyà ti jẹ mí jù lórí ọ̀rọ̀ yìí. Màámi ò wá fẹ́ rí mi. Orúkọ oríṣiríṣi ni wọ́n ń pè mí, wọ́n pè mí lólóògùn. Mo ṣáà ń tọ́jú wọn díẹ̀díẹ̀ bàgbára mi ṣe mọ́. Ẹ̀rọ tíjọ́ tí màámi lé mi àtọkọ mi jáde tó fẹ́ rí mi. Ah, Adékọ́lá ò ṣẹ̀ mí.
Ẹ wò ó Àjọkẹ́, ọ ṣe sùúrù ni. Ah, má ro lọ bí tó ń ro lọ́hùn, má ro lọ bẹ̀ rárá rárá rárá. Àbúrò rẹ ni. Wò ó, ọ̀gbọ́n ní òwe àwọn Yorùbá ni wọ́n fi ọ tẹ̀lé. Wọ́n ní bí bàbá bá ṣe ọmọ àbí tí ìyá bá ṣe ọmọ, ọmọ ni ó bẹ̀ o. Kódà kó wá sọmọ náà lọ́sẹ̀, ọmọ náà ni ó padà wá bẹ̀ bàbá rẹ̀. Ọ̀gbọ́n mi, ó yá, ẹ̀yin méjèèjì ẹ súnmọ́ ìyá yín kẹ́ bẹ̀bẹ̀ kẹ́ tọrọ àforíjì. Kó má bọ́lá jẹ́ o.
Èpè mo fẹ́ bá yàrá já.
Ó jẹ́ dúpẹ́.
Ẹ wo bí táwọn ọmọ sún mi sí.
Ọmọ bá ṣe mọ̀ tán yóò lè mọ̀ ṣe wò fáwọn ọmọ rẹ mọ́ra.
Etí mi wà búburú, àìní làákàyè, understanding tí ó tó, wọ́n ti fi gbódìdí ọmọ sọnù lọ́wọ́ mi. Adékọ́lá mi, ah.
Àràgbé láyé ni wọ́n sọ, àmọ́ kárò ká tó sọ,